Ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, àṣírí mi tún ti jáde o lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé yìí náà ni, lórí ọ̀rọ̀ pé a fẹ́ ja Àwùjalẹ̀ yìí. Ó lágbára o. Kódà bí Wàsíù Àyìndé ṣe di olórí ọmọọba, gbogbo àṣírí yẹn lẹ fẹ́ gbọ́nu fọ́nrán yìí. Àṣírí bí Wàsíù Àyìndé bó ṣe di ọmọọba, tó ṣe di olórí ọmọọba àti àṣírí tó wà láàárín Wàsíù Àyìndé àti ìyàwó Àwùjalẹ̀ tó gbéṣẹ̀, gbogbo àṣírí yẹn lẹ fẹ́ lọ gbọ́nu fọ́nrán yìí lẹ́nu bàbá kan tí wọ́n pè ní Aṣíwájú Ọmọọba. Ẹ̀yin èèyàn, Wàsíù Àyìndé tí ó ti rìn jìnnà lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Kódà wọ́n tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Balógun Kúkù, tí wọ́n ní Balógun Kúkù tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé ọmọ Ìjẹ̀bú ni wọ́n, pé ọmọ Málì ni o. Nígbà tí mo gbọ́, ẹnu yà mí pé àá. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ sínú fọ́nrán yìí. Ẹ má jẹ́ kí n là yín lóògùn, ẹ̀yin èèyàn wa. Sister Maureen àtàwọn host tó ń gbé wá, kódà wọ́n tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ nínú fọ́nrán yìí. Ẹ farabalẹ̀, ẹ wá lọ gbóhun tí wọ́n sọ.
Ẹ ṣe, Sister Maureen, ẹ ṣe gan, mo really appreciate. Ọlá gbogbo àtọ ẹ mọ̀ di ṣé ẹ rí olórí ọmọọba is never anything, is just àbòsí title. Ṣé ẹ rí nǹkan tó mú olórí ọmọọba wá? Tá a bá ní ká tọwọ́ bọ̀ ká máa tú, a máa pa ìtàn gidi, tá a dẹ̀ máa bẹ̀rẹ̀ sí pa ìtàn yẹn láti èní tá a máa pa dé 1973. Ìdí tí Àwùjalẹ̀ fi fi Ṣùbọ́mi jẹ olórí ọmọọba.
Ẹ má bínú, Aṣáájú, God will bless you. Nítorí pé Àwùjalẹ̀ mọ àṣírí láàrin òun àti Ṣùbọ́mi ló fi ṣe.
Ẹ ní sùúrù, rírọ ní sùúrù, máa tún gbé yín débẹ̀. Nǹkan tó fà á tí olórí ọmọọba ti jáde, tí n bá ní àkànmá kàn sáré rè, tí n bá ti sọ, ó máa yé ọlá, ó máa yé wọn dáadáa. Now, torí wípé ìkọ́kọ́ ṣẹlẹ̀ ní 1984, ọlá, ó yẹ kó yé yín, ẹ má bẹ ẹ kàn fílẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, òun ló mú olórí ọmọọba wá. Nígbà ayé Olísà àná, kí ló dé tí ò sí olórí ọmọọba? Ṣùbọ́mi Balógun was then Òsì Balógun, and níjẹ̀bú Òde, Olísà ìsọba Ìjẹ̀bú Òde, which Awùjalẹ̀ is the paramount ruler of gbogbo Ìjẹ̀bú land. Ten get me, is the paramount ruler of gbogbo Ìjẹ̀bú land. Ó supersede Àkàrígbò Rẹ́mọ, orí gbogbo àwọn ọba tó kù ní gbogbo Ìjẹ̀bú. Ẹni bá ti ní Ìjẹ̀bú land, òun ló lórí wọn. Bí Ọ̀ọ̀ni ṣe jẹ́ olórí gbogbo ládéládé.
Ìwọ̀n aṣáájú, ẹ là dé ibi tí ẹ pé ọ̀tẹ̀ fi wá tó fi sọ́ di Ìjẹ̀bú land. Ẹ má sáré because ọkàn lè má tún understand ibẹ̀ yẹn.
Irọ́, ẹ mọ irọ́, ẹ má jẹ́ ká gbé lọ bẹ̀rẹ̀, ẹ má jẹ́ ká gbé lọ bẹ̀rẹ̀.
Yóò sọ tẹnu ẹ̀.
Ẹ so ṣe é gbádùn mi? Ṣe é rí ọ̀tẹ̀ tó wá yẹn, ó ti yé ọlá mi, ó ti yé Mr. Ọlá. Nǹkan tí mo sọ pé ọ̀tẹ̀ yẹn ṣẹlẹ̀ ní 1984, ó ti ń kú.
Ẹ bá mi power tap, ẹ jọ.
Ṣé ń gbọ́? Ó ti ń kúkú bọ̀ látẹ̀yìn. Ṣé ẹ rí, ká ní pé nǹkan ò tí ì ṣe wá ni, tí wọn ò tí ì gbé wèrè wá fún wa, táì tí ì gba wèrè, ọ̀pọ̀lọpọ̀ wa la máa mọ̀ nǹkan tó wà níbí. Wọ́n ti fi ẹ̀sìn kó wa lọ́pọlọ lọ.
So nǹkan ti ṣe wá gan.
Wọ́n ti fi ẹ̀sìn kó wa lọ́pọlọ lọ, wọ́n ti fi nǹkan ṣe wá. Ṣé ń get mi now? Nǹkan tó ṣẹlẹ̀ nígbà gbogbo wa tí mo sọ yẹn, Balógun TK, òun ni Ọ̀tún Balógun. Ọlá, ṣé mò ń parọ́? Òun ni Ṣùbọ́mi Balógun fi jẹ́ Òsì Balógun.
Ẹ parọ́. Bàbá, àní true náà, tẹ́ bá ti yẹ pé tí pàmò àti sọ pé bàbá ẹ jẹ́ interject
Balógun
Onírẹ́mọ is not included o, it is divisional.
Ẹ fẹ́ ní ẹ fìyẹn lẹ́ǹtẹ̀ jáde, kí ló mọ̀ nù tán? Àkàrígbò Rẹ́mọ yín, Àkàrígbò Rẹ́mọ yín, tó bá yẹ pé wọ́n san ìṣàkọọ́lẹ̀ ni, ó máa san ìṣàkọọ́lẹ̀ fún olórí dẹ ọ̀fúnmọ́lódẹ. What are you talking about? Ẹ jẹ́ padà lọ wọ history. Ṣé ọ̀rọ̀ di ọ̀rọ̀ Bible àti Quran lásán bí ni? Ẹ má bínú jáde, Mr. Maureen.
Ẹ go ahead.
So now, kí lorúkọ ẹ̀? Ohun Balógun TK was Ọ̀tún Balógun then. Ah, ẹjọ́ ọkú tó wà nísàlẹ̀ yìí, Fatai kí nípa bá mú ariwo yẹn pọ̀.
Fatai, Fatai, I don't want Fatai, Fatai.
À ń gbọ́, à ń gbọ́, wọ́n ti mú.
Wọ́n ń lu kankan lọ́dọ̀ yín, kí ni yẹn pariwo?
Wọn ò lu kankan, wọn ò lu kankan.
Okay.
Network ni.
All right. Now
Ẹ ẹ mute, ó ń pariwo.
Ṣé kí n mute wọn ni?
Ó dà bí mute ó sì mọ́ bá.
Yeah, mute Ẹ go ahead.
So Balógun TK Balógun TK Dòdò ń dá wà, òun ní Ọ̀tún Balógun tí Ṣùbọ́mi wà ní Òsì Balógun.
Mute.
Ṣùbọ́mi ò tí ì di olórí ọmọọba ń gbà yẹn o. Ẹ má gbàgbé pé ọ̀tẹ̀ yìí ti wà ńlẹ̀ láti mú pa máa tú dé 80, a máa tú dé 80 73. Tá a bá ń tú gbogbo àwọn àṣìṣe Àwùjalẹ̀ la máa tú jáde o. Mo ṣe ní ká ṣẹ́gi bò ó. Nígbà tí Balógun TK wá gbéṣẹ̀ tó lọ, Ṣùbọ́mi Balógun ní láti move síwájú. Olísà dẹ̀ ni ó ń fi Olísà ló entitled láti fi wọ́n jẹ.
Tẹ́ ẹ bá lọ sí palace Àwùjalẹ̀, it's just like an event hall. Ẹ lè rí paperwork kankan mẹ́. Palace Olisa, bí Àwùjalẹ̀ ṣe jẹ́ paramount ruler fún gbogbo àwọn ọba ní Olisa jẹ́ assistant ẹ̀ àti chief of staff. Bóun ṣe jẹ́ paramount ruler.
Aṣáájú, ẹ má bínú sá, ẹ má la Olisa òun ni kábíyèsí, òun ni ọba Ìjẹ̀bú Òde.
No, mo ti lábẹ yẹn, mo ti lábẹ yẹn. Mo ti sọ fún Olisa ní ọba Ìjẹ̀bú Òde, Àwùjalẹ̀ is paramount ruler.
What of that? Ṣé dágirin ni àbí èwo da?
Jàgìrìn yàtọ̀. Jàgìrìn òun ni àwọn tó máa gbé adé lé Olisa lórí, ní ó máa gbé adé lé Àwùjalẹ̀ lórí. Jàgìrìn àti àwọn tí kí lorúkọ ẹni àti Àpẹ̀bí, àwọn ló lè gbadé láwùjalẹ̀ lórí, àti Mùgóòsì ibùdó Ògbó, Mùgóòsì of ibùdó Ògbó, àwọn tó lè gbadé láwùjalẹ̀ lórí nìyẹn. Tí Àwùjalẹ̀ tó jẹ, láti gbà táwùjalẹ̀ tí wọ́n ti gbadé láwùjalẹ̀ lórí ni Mùgóòsì ti kú, ló ti lọ. Wọn ò dẹ̀ ti jẹ Mùgóòsì míì. Wọ́n ṣẹ̀ lè jẹ Mùgóòsì míì ní ìsín ni. Tí wọ́n bá dẹ̀ jẹ Mùgóòsì míì báyìí, tí Mùgóòsì bá fi lè gbé adé láwùjalẹ̀ lórí, táwùjalẹ̀ yẹn tún fi máa gbèsè, wọn ò gbúdọ̀ fojú kanra wọn mọ́.
Èé.
Yes, wọn ò gbúdọ̀ fojú kanra wọn mọ́, òun àti Mùgóòsì of Ìbìdó Ògbó. Bí Ìbìdó Ògbó ṣe kéré tó yẹn, nǹkan tó wà ń bẹ kúrò kékeré nínú ìṣẹ̀ṣe. Ṣé ń get mi?
Ẹ̀gbọ́n Òkè Lámúrẹ́ nídèépo níbẹ̀ wà, a máa sọ fún yín.
Bẹ́ẹ̀ ni. So now, ibẹ̀ yẹn wá kọ́ là ń lọ now. Tí Àwùjalẹ̀ ṣe wá jẹ́ paramount ruler yẹn, Olisa ní assistant yẹ, òun tó wá ní chief of staff bóyá jẹ́ paramount ruler, but Olisa still remain his office as ọba Ìjẹ̀bú Òde.
Ó ti yé mi.
Nígbà táwùjalẹ̀ lọ sí àjì tó lọ ní 1983, Olisa ló mọ́fíìsì dání náà. Olisa ló mọ́fíìsì dání.
Bọ̀ uncle, ẹ̀yin sọ fún wa ń sìn pé ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa, fún àwa àti gbogbo ẹni tó ń gbọ́, ṣé King Wasiu
Ẹ jẹ́ kí n sáré Mr. Mọ́ni, ẹni sùúrù. Ẹ ní sùúrù, mo máa sọ̀rọ̀ débẹ̀, mo máa sọ̀rọ̀ débẹ̀. Ẹ jẹ́ ká kọ́ yàn nànà olórí ọmọọba. Ṣe ń get mi?
À ń gbọ́.
Now, nígbà tí ó wá di wípé ṣòwò tí Balógun tí kì í lọ, tí Ṣùbòmí fẹ́ bọ́ síwájú, Olisa ló entitled, ló ní right láti fi jẹ Ọ̀tún Balógun tó ló fẹ́ step forward ni.
Ok, ó ti yé mi.
Ẹ má gbàgbé pé ọ̀tẹ̀ yẹn ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàrin Olisa àtàwùjalẹ̀, ìjà ti wà láàrin wọn. Olisa take part ẹ̀ láti fi Ṣùbòmí Balógun jẹ Ọ̀tún Balógun pé kó step forward, and gẹ́gẹ́ bí ìjà tó ti wà láàrin Olisa àtàwùjalẹ̀, Àwùjalẹ̀ ò fẹ́ máa pe Ṣùbòmí ní Ọ̀tún Balógun. Ó máa dà ìgbà tó jẹ́ wípé ọ̀tẹ́ ẹ fún yẹn ní nǹkan, èmi náà tó wá ń bẹ ẹ́ pọ́nlá. Ló fi wá rò pé instead tó fi máa ní ẹ lọ pé Ọ̀tún Balógun yẹn míì, òun ló fi wá ṣe ní òkè, ẹ jẹ́ kí n fún lóye kan tí mi á máa fi pè é. Ló fi wá fún ní olórí ọmọọba. Ló fi jẹ́ pé oyè méjì ní Ṣùbòmí jẹ́ ń gbà yẹn, kì í ṣe oyè title ni o. Ṣùbòmí Balógun, Ṣùbòmí òun nìkan ni ẹ tó máa kọ́ jẹ́ olórí ọmọọba. Táwùjalẹ̀ bá fẹ́ pé Ṣùbòmí Balógun, kò ní pè ní Ọ̀tún Balógun, ó máa ní ẹ lọ pé olórí ọmọọba yẹn mi mo fẹ́ bá sọ̀rọ̀. Kò ní pè ní Ọ̀tún Balógun torí pé ìjà wà láàrin òun àti Olísà. Olísà dẹ̀ ló ní entitled láti fi yan joyè.
That's correct.
Nǹkan tí ò fi lè tó fi mú olórí ọmọ bá fi jáde nìyẹn. Nígbà tí Ṣùbòmí Balógun wá gbèsè, tí Ṣùbòmí Balógun lọ, ẹ quote mi, ẹ record bí tí mo fẹ́ sọ yìí. Ẹ jẹ́ kí n ní sùúrù, tẹ́ bá ti ṣe screen record yín, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ record bí tí mo fẹ́ sọ yìí. Àwùjalẹ̀ ti wà lórí sick bed nísìnyí tí ò ti lálàáfíà mọ́ over 30 years ni. Second olórí Àwùjalẹ̀, olórí ẹ̀ tó kéré jù, òun ló ń pàṣẹ palace yẹn. Owó wípé ẹ̀ ló màmá mo fẹ́ rí yín lásán tí Wàsíù fún olórí was 20 million. Ló pé mo kàn fẹ́ rí yín lásán kó lè gbọ́ tèmi. Olórí tá à ń sọ yìí, ó fi ọ̀rẹ́ ẹ̀ jẹ́ ìyá lọ́jà láì
Bàbá bàbá, ẹ má bínú, ẹ jẹ́ kán mọ̀, olórí kékeré ló mú Wàsíù wá ààfin.
Olórí kékeré náà ni mò ń sọ.
Ẹ̀hẹ́n, òun ló má Wàsíù máa fi.
Òun ló mú Wàsíù wá ààfin.
Àfi ẹ ṣe, ẹ máa làájá, òun ló mú Wàsíù wá ààfin.
20 million 20 million ló fún ẹni tó bá Wàsíù, tó bá bó lórí sọ̀rọ̀. Mo mọ̀ ọ́. Nígbà tó fẹ́ rí olórí, 20 million ló fi sínú envelope tó kó lólórí lọ́wọ́. Òkè, kí ló fẹ́? Ah, bàbá, mo fẹ́ jẹ ọ̀túnba ni. Olórí ọmọọba gọgọ kọ́ ló jẹ o. Ọ̀túnba ṣùgbọ́n oyè tí Ṣùbòmí jẹ, ọ̀túnba yẹn ló jẹ. In order láti má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀, kọ́ wà lè máa rí pé bóyá ipò ọ̀túnba yẹn yìí wà vacant lọ́wọ́ kó wá ṣe ní olórí ọmọọba. On the norms, kò sí nǹkan tó ń jẹ́ pẹ̀bí wá sí òlọ ìpè bí o.
Ó design ara ẹ̀, nǹkan tó ṣe yẹn ni o. Tẹ́ bá rí pé ńgbà tó jẹ́ àwọn èèyàn pè ní kábíyèsí kábíyèsí, Àwùjalẹ̀ ní láti sọ pé lójú ayé òun wọ́n pè é kábíyèsí, ìjọ yẹn ló stop. Tó fẹ́ kú ni àbò fẹ́ lówó? Ẹ̀ẹ̀kan ẹ̀yọ̀ kan péré l'Àwùjalẹ̀ máa ṣe fún àwọn tó jẹ́ bàbá ẹ̀ gan, wọn ò gba méjì lọ́wọ́ Àwùjalẹ̀. So àwọn èèyàn mọ̀ pé torí pé kí ni on the norms Wàsíù tá ẹ bá lọ́mọ Ìjẹ̀bú Òde ni, èmi ò bá yín jiyàn o, ṣùgbọ́n ní fowó ṣe oṣù ọmọ Ìjẹ̀bú Òde, Abẹ́òkúta la ní fowó ṣe, ibẹ̀ yẹn kọ́ là lọ sà.
Ẹ ṣeun sà, Nǹkan tá à ń sọ fún wọn nìyẹn. Anífowóṣe ló jà Ìjẹ̀bú ń jẹ́ Anífowóṣe, kò ń jẹ́ òjò àgbègbè bí òjò bá rọ̀.
Ẹni sùúrù bàbá Abẹ́òkúta, Abẹ́òkúta ni a ní fowó ṣe, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ṣé ń get mi? Wàsíù ò tọmọ fìdí pọ̀tẹ́ débi tó máa gbọ́.
Ṣé Fìdípọ̀tẹ̀ yẹn kò wá ní family house níbẹ̀ ni? Kò ní ibi tó ìgbà tó jẹ́ ọ̀túnba yẹn, ṣé kò ní àwọn ẹbí ẹ̀ tó ṣe bọ́ ń wúyè?
Òun náà Sister Maureen, Sister Maureen, Sister Maureen, ẹ gbọ́ Yorùbá tí mo sọ fún yín náà. Wọn polówó pọ̀túnba ló jẹ. Àṣírí ibẹ̀ lèmi ń sọ fún yín. Wọn polówó pọ̀túnba ló jẹ. Olórí ọmọọba tí ò kì í ṣe oyè kankan, òun ló jẹ o. Sister Maureen, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè mú ọlá, ẹ lè mú èmi, ẹ lè mú Bàfánà fúnra ara wọn, kẹ́ ẹ fi ṣe olórí ọmọ Maureen. On the norms, olórí ọmọọba báwùjalẹ̀ ṣe kú yẹn, Àwùjalẹ̀ wàjà tó ráwùjalẹ̀ kú ni. Báwùjalẹ̀ ṣe kú yẹn, olórí ọmọọba náà ti kú pẹ̀lú ẹ̀kú tó yẹ kó exist mọ́.
So wọ́n lè rọ́ lóyè báyìí.
Ẹni sùúrù wọn, ọba tó fẹ́ wọlé nísìnyí, ó lè má ṣe bẹ́ẹ̀ kó máa lò lọ. Ẹ wò gbà tí Buhari wọlé síjọba, ẹ jẹ́ kí n fún yín jókà yẹn. Nígbà tí Buhari wọlé síjọba, ṣé ọmọ Buhari sọ fún yín pé kò sí nǹkan tó ń jẹ́ office of first lady? Ṣé ìyàwó òun náà dìbò fún ni? The same thing náà lòun àtolórí ọmọọba. Àwùjalẹ̀ tó máa jẹ́ nísìnyí lòun ò fẹ́ kó right olórí ọmọọba off.
Aṣáájú, ẹ má bínú sà, ṣe mọ̀ pé mistake la mistake tájùjalè ṣe ìgbà tó gbowó lọ́wọ́ Ọ̀ṣọ́bà, nítorí ẹ̀ ni kò ṣe sí àrẹ̀mọ níjẹ̀bú. Àrẹ̀mọ tó tà fún Ọ̀ṣọ́bà, nítorí ẹ̀ níjẹ̀bú ò ṣe ní àrẹ̀mọ di ọ̀la. Ó gba 25 million gbà yẹn lọ́wọ́ Ọ̀ṣọ́bà tí Ọ̀ṣọ́bà fowó ìrà tó fi di àrẹ̀mọ.
Ẹ ṣe mọ̀ wípé olórí ọmọọba tó bá tún máa jẹ olórí ọmọọba, ọmọ ọba tó wà lórí ìtẹ́, òun ló lè jẹ olórí ọmọọba tí ò dẹ̀ entitled láti di ọba láéláé. Yes, tẹ́ ẹ bá lọ wo lẹ́tà tí Àwùjalẹ̀ fún pẹ̀lú game tí wọ́n play, Lẹ́tà tí wọ́n fún, ó kọ síbẹ̀ wípé ó entitled.
Ó wà ó wà online. Lẹ́tà yẹn wà ó wà trickish bákan.
Ṣé bó kọ́? Ó ní kò entitled. Ẹ jọ, kí la wá ń jà fún? Tá a bá sọ ìtàn ilé ní, ẹ jẹ́ ká rò pé kì í ṣara wa là ń ṣe, à ń ba ọjọ́ ọ̀la tiwa jẹ́ fáwọn ọmọ tó wà nílẹ̀ ni, torí bàbá ti bàjẹ́ fáwọn, à ń padà bọ̀ wá jẹ̀yà ẹ̀ lọ́wọ́ wọn. Sister Maureen, ẹ wo, ẹ jẹ́ ká kà sẹ́yìn. Gbogbo alájọmọ̀ gbàtà kéré pé Fúlàní inú igbó ni wọ́n ń gbé, wọn ì gbé nílùú. Àdẹ̀mọ́ pé wọ́n kàwé.
Wọ́n ti wá Wọ́n ti wá pa wa ọ̀tá wa mọ́lé.
Ẹni sùúrù, ẹ dúró, ẹ ti gẹ́tì tí mo lọ. Ẹ rántí gbogbo àyẹ̀ tó máa kiri fúrádé nùnù wàrà tó máa kiri, ẹ rántí pé wọn kì í wọ bàtà.
Wọ́n ṣó bàtà ni wọ́n.
Wọn tún kí ń wọ bàtà gan gbogbo gbà yẹn. Now ó ti wá di wípé àwọn náà ti ń bímọ, wọ́n ti ń bímọ, wọ́n ti ń bímọ. Ẹjọ́, àwọn ọmọ tí wọ́n ń bí yẹn, ìlú wo náà máa claim? Ìlú wo náà máa claim?
Yorùbá. Yorùbá.
Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. Ibi tọ́rọ̀ Wàsíù ti wá nìyẹn. Ok, ẹ bá tẹ bá dìídì rí ẹni tó ní kìmí, ẹni tó ní kìmí níjẹ̀bú, Ìjẹ̀bú òfìsẹ́ ṣeṣeré o. Tẹ bá rẹ́ni tó ní kìmí níjẹ̀bú, tó bá kú sájò, wọn á gbedele. Kí ló tó pé kìtì náà sí? Kí ló tó pé kìtì náà sí màbẹ́ ẹ̀ sí?
Ó lè jẹ́ kó kò sówó nígbà yẹn náà.
Èló lówó mo tó wọn fi ń gbòkú wálé ṣé nígbà tí ń ṣe London tó máa ní kí ló máa wá £13,000, £15,000. Ẹ wá ní
Aṣáájú, ṣẹ́rí ibi tí Wàsíù ti ṣùtà rẹ̀ pọ̀, because tẹ bá rántí 1983, ó pè mí pé family òun wá láti Bẹ̀dù Lẹ́kì. Àwọn tó bá ń follow Wàsíù go mọ history Wàsíù.
Wàhálà wà o.
Family mẹ́ta ni Wàsíù ti claim Ìjẹ̀bú.
Ìgbà yẹn ṣé ẹ̀ gbọ́ mi? Aṣáájú, ẹ má bínú sà. Ìgbà yẹn kọ́ lọ wò ó, ó sì wà ní record. Ìgbà ló sọ pé òun wá family òun kan wá láti Bẹ̀dù Lẹ́kì, ọmọ kìnìún, ọmọ ọba náà lòun náà ń Bẹ̀dù Lẹ́kì. Suddenly gbogbo kinní yìí á tú jáde.
Mísọ́lá, ẹ jẹ́ kí n tún kí yín lẹ́yìn.
Sá.
Ṣé mo lè ṣé mo lè ṣé mo lè react sí Ṣé mo lè react sí gbogbo nǹkan tó ń sọ látẹ̀kan?
Ṣé ẹ mọ̀ kọ́ bàbá Kúfánà? Ẹni sùúrù sà. Ẹni sùúrù, ọ̀nkú. Ọ̀nkú, ẹni sùúrù. Ẹni sùúrù sà. Ẹ dúró, ẹni sùúrù, ẹni sùúrù sà. Ṣé ẹ mọ̀ kọ́ tó gbé Wàsíù wá sí Ìjẹ̀bú? Torí pé Wàsíù fẹ́ jẹ senator.
Òun náà ni mo ti sọ lẹ́ǹkan kẹ́ tó gòkè.
Wọn láyè lẹ́kọ̀ọ́ ló fi dèrò Ìjẹ̀bú tí wọ́n ní kó lọ jẹ́ nílùú ẹ̀.
Mo ti sọ.
Òun ni ẹ lọ wo K1, ẹ lọ gbọ́ orin ẹ̀, K1 for senator. Òun lórin tó ṣe ń gbà yẹn. Nǹkan tó gbé dé Ìjẹ̀bú nìyẹn.
Kí ló wá dé nísìnyí tó tún wá ń du oyè?
Ẹ bọ̀ ń jẹ́bù, ẹ má bínú, ó sá lọ ra lé uncompleted building ládé fi san ẹ̀gbọ́n òun fẹ́ hotel. Hotel ọ̀hún aláṣẹ́wò yẹn gbà yẹn níwájú ilé Aláwùyé street yẹn ló fèsì ilé Aláwùyé.
Mo mọ bẹ́ẹ̀ náà.
Ẹ̀gbọ́n adé fi san, up to today kò parí ilé yẹn. Bóyá èpè ní, bóyá àdúrà ni.
Ok, ẹ tó bá ti wá sọ fún mi, ṣe ń gbọ́, ẹ tó bá sọ fún mi wípé lóòótọ́ o, Wàsíù ọmọ Ìjẹ̀bú Òde ni, èmi ti gbọ́, mo ti gbà o. Ẹni kó ń tọ̀hún kó wọ uniform ọlọ́pàá kàbí kó wọ any force uniform ní Nàìjíríà àbí any force uniform, kó wọ ní everywhere, kó wọ lọ Ìjẹ̀bú Ìgbòmọ̀òkú. Tó bá ti padà wá, màá fọwọ́ sí kí Wàsíù lọ jàwùjalẹ̀.
Kí ló ń jẹ́ Ìjẹ̀bú? Ibo ló ń jẹ́ Ìgbómòkú?
Ìgbómòkú wà in between Ìjẹ̀bú Ifẹ̀ àti Tẹ̀lé.
Ìjẹ̀bú-Fẹ̀ ni mò ń wọ uniform ọlọ́pàá òun débẹ̀, ọlọ́pàá yẹn máa gbẹ, ó máa gbẹ ni.
Ẹ tó bá bó bá wọ uniform, bó bá tó bá wọ uniform yẹn, ọ̀run ni wàá ti bọ̀, òní bọ́ láyé.
Agbẹ́kú ni.
Ìjẹ̀bú Ìfẹ̀kẹ̀ ọlọ́pàá ọmọ Ìjẹ̀bú Ifẹ̀ ni mí.
Ó máa gbẹ kú ni.
Ìgbómòkú.
Ìgbómòkun ló ń sọ.
In between Ìjẹ̀bú Ifẹ̀ àti Tẹ̀lé ló wà.
Ìjẹ̀bú-Fẹ̀. Ìtẹ̀lé.
Ìtẹ̀lé.
In between.
Ìtẹ̀lé Mushin.
Ẹ tẹ̀lé Mushin, ẹ ti gẹ́tì Ìtẹ̀lé Mushin.
Mushin.
Mushin wà lẹ́yìn náà.
Ah, mo mọ, ah, Bádéjọ ni mí náà, so mo mọ nǹkan tí mò ń sọ. Ìjẹ̀lé, ah, ìyàwó Ìjẹ̀bú ni mí. So ọ̀dọ̀ mo ń lọ síbẹ̀ dáadáa, so.
Ìgbómòkú yẹn, Ìgbómòkú yẹn, ìlú kékeré ni o. Ìlú kékeré ni o.
Ẹ wo bí ẹ ti work
Ẹ tó bá tètè fẹ́ kú, ẹjọ́ wọ uniform lọ́bẹ̀, ọ̀run láti bọ̀.
Ẹ ti walk wa through history and let's say a big thank you for walking us through all the history tẹ́ sọ.
You are highly welcome, sir.
But there is one thing tí mo fẹ́ kí ẹ jẹ́ kó yé wa lẹ́nìí. When the announcement was made, I criticized it pé why is this man wanting to become the Ijebu king? Because number one, kò ń ṣe pé ó fẹ́ retire from music. Ṣé ọba Ìjẹ̀bú Òde á fi orí àpèrè lẹ́sìn á lọ máa kọrin?
Ó ṣe máa kọ́ fáwọn big big men náà.
What is he trying to do? Ìyẹn ní. But ṣe rí nǹkan tèmi ṣì ń fight ń bí báyìí ni wípé ṣe rí ibi tí wọ́n sin èèyàn sí kò really define pé he is from that place or he is not from that place. Ṣe rí gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, ẹ àwọn daddy wa yẹn, bọ́sẹ̀ ọlá lórúkọ yín sà, wọ́n ní láìpẹ́ láì jìnnà gbogbo kìíní yìí máa jáde, a máa rí òótọ́. Sọ̀rọ̀ mi yé yín? Èmi kàn believe wípé ó kàn associate ara ẹ̀ mọ́ àwọn ìdílé méjèèjì yẹn láti lè fi ẹsẹ̀ nǹkan tó fẹ́ ṣe múlẹ̀, but Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú Òde ni.
Bàbá, mo tútù dànù, mo tútù sọ kì í ṣe ọmọ Ìjẹ̀bú.
Mr. Mr. Ọlá, Mr. Ọlá.
Sá.
Ẹ jẹ́ ká gbà pọ̀ ọmọ Ìjẹ̀bú ni, ọmọ Ìjẹ̀bú ni, kò sí wàhálà.
Láì dìbò níjẹ̀bú.
Ẹ jọ, ẹ ní sùúrù.
Ẹ ṣe. Ẹ ṣe.
Ẹ dúró náà.
Sister Maurice sáì ló ń Jẹ̀bú.
Mr. Ọlá, ẹ ní sùúrù. Mr. Ọlá, ẹ ní sùúrù. Sister Maurice, ẹ ní sùúrù.
Ṣe rí Ẹ jẹ́ kí n délẹ̀.
Bàbá Kòfádà, ẹ ní sùúrù jàre.
Ẹ jẹ́ kí n délẹ̀.
Bàbá Kòfádà, ẹ ní sùúrù, ẹ dúró.
Ẹ máa react sí tán mi ní pẹ́.
Mo fẹ́ kún yín lẹ́yìn ni, ẹ̀yin náà mo fẹ́ support.
Mi ní pẹ́. Ẹ jẹ́ kí n sáré sọ, mi ní pẹ́. Ṣe rí nílé ayé yìí, àwọ̀ èèyàn kan wà, ẹ má jẹ́ kí n sọ pé àwọn èèyàn àwọ̀ ẹ̀kọ́ má dàbí ẹni pé mò ń yọ ara mi kúrò. Àwọ̀ èèyàn kan wà tó jẹ́ pé owó wà lọ́wọ́ wa o, owó ò sí lọ́wọ́ wa o, a máa ń like láti live fake life. Ẹ̀rẹ́ lomi tó bá jẹ́ pé ìlú tí Dangote ti wá ló ti wá tá a mọ̀ bẹ̀, ó lè ní ọmọ àbúrò daddy òun ní Dangote, but ìjọ́ táṣìírí bá máa tú, a kàn máa mọ̀ pé à so àbúrò daddy ẹ̀kọ́ ni Dangote, ó kàn wá from the same village pẹ̀lú Dangote ni. So èmi believe wípé kó tó di pé nǹkan da fún ọ̀gbẹ́ni, he has been living some fake life, he has been attributing himself with nǹkan tí ò jẹ́. Sọ̀rọ̀ mi yé yín sí? And now it's very difficult láti retrieve, láti sọ fáwọn èèyàn pé ẹ òun ń ṣeré ni, because ta ni ṣé gbogbo orin tó ti fi kọ ni ọmọ Fìdípọ̀tẹ̀ ní Jẹ̀bú Òde o, bẹ́ẹ̀ náà ṣó máa tún wá sọ pé òun ń ṣeré ni? So àti yí kinní yẹn padà, ó máa tough gan. Àwọn etí tó bá dẹ̀ ti gbọ́ àlọ́ irọ́ Fìdípọ̀tẹ̀ ló pera ẹ̀ ń gbà yẹn, kí ló dé tó tún sọ pé ọmọ kinní kan ni ẹ̀ ń sìn? Sọ̀rọ̀ mi yé yín sìn? So èmi mi ì sọ fún yín wípé ó wá láti àwọn ilé yẹn. Mo agree pẹ̀lú yín, kò tán mọ́ àwọn ilé yẹn, but he is from Ìjẹ̀bú-Òde.
But àwọn irọ́ tó ti pa, àwọn irọ́ tó ti pa.
Bafana.
Ọlá, Ọlá.
Bafana.
Bàbá yìí jà ó, kí ló ṣẹlẹ̀?
Bafana.
Ẹ má darí mi àtọ́kù mi rú o. Ọlá, ẹ má bẹ̀rẹ̀ o.
Ẹ mọ̀ kan tó ń bè mí nú, ẹ má máa sọ pé ọmọ Ìjẹ̀bú Òde sẹ́.
Irọ́.
Ìjẹ̀bú Òde á ní fowó ṣe.
Mr. Ọlá, Mr. Ọlá.
Mi ò lè rẹ́rìn o.
Mr. Ọlá, ẹ jẹ́ kí n béèrè
Bafana. Bafana.
Báwo lẹ ṣe mọ̀ pé
béèrè kan.
Bafana, Bafana, ó dàbí Bafana yìí South
Bafana. Bafana, Sister Maureen. Sister Maureen.
Òun ṣe pé òun ló
Africa náà ti wá.
Sister Maureen, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí lọ́wọ́ gbogbo floor. Anybody tó bá ti gbà á, tó bá gbà ń sà yẹn láàrin ìṣẹ́jú kan, màá fún jọ̀ ₦100,000.
Ah, ó yá.
Ọmọ ìlú bo ní Kúkú?
Kúkú.
Ìjẹ̀bú Òde náà.
Kúkú, Ìjẹ̀bú Òde ní Kúkú.
Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń béèrè yìí?
Ẹ̀yà ẹ̀yà ẹ̀yà.
Bí òbẹ́kì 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 Kúkú ni.
Ẹ má wọ orí ẹ jẹ́ bẹ́yìn ti dáhùn pé Ìjẹ̀bú Òde ní ó yá, kẹ́lómi náà dáhùn. Ọmọ ìlú wo ni?
Kúkú migrate wá Jẹ̀bú ni.
Ẹ wọ láti tó ṣẹlẹ̀ náà.
Ilé Ifẹ̀.
So Kúkú ó sọmọ Ìjẹ̀bú Òde.
Kúkú, ṣé kí n fọ́ tébù?
Ẹ má fọ́ tébù, ẹ má fọ́ tébù, ẹ má fọ́ tébù.
Ó ṣe Ìjẹ̀bú Òde, ó migrate wá ni.
Ẹ má fọ́ tébù.
Wọ́n jagun
Ẹ jẹ́
Ó migrate, Kúkú migrate wá ní
wá sí Ìbàdàn bẹ́ẹ̀ ni.
Mr. Ọlá, Mr. Ọlá, ẹ jẹ́ ká fọ́ torí àwọn tí ò tún mọ̀ tán. Ṣé ẹ gbọ́? Kúkú is Malian.
Ó ṣe Ìjẹ̀bú Òde.
Wọ́n ti fẹ́ da ayé rú o.
Ṣé n fọ? Ṣé kí n máa yín fọ́ tán?
Ẹ̀yin Ìjẹ̀bú yìí máa fọ ọṣọ máa fọ ayé o.
Ẹ fọ́ dànù.
Ṣé n fọ ẹ náà? Ẹ jẹ́ wá ṣàlàyé fún yín tẹ́ ẹ bá wò gbà ìwáṣẹ̀.
Aṣíwájú yìí, ah, ẹ jẹ́ ìyẹ̀wò dáadáa, wàhálà ti fẹ́ dé.
Aṣíwájú.
Aṣíwájú, ó dà pé Kúkú kì í ṣe, ó dà pé Ọ̀yọ́ náà pé ó dà pé ó ti wá o.
Aṣíwájú. Irọ́ o, Ìbàdàn lọmọ Kúkú.
Apá Ìbàdàn.
Bọ̀ ó ṣe jẹ́ Kúkú Màládélé àbí kìí ṣe Kúkú tó jáde?
Ẹ ní sùúrù. Òun kọ́ ládélé. Ọ̀tẹ̀ tí mo sọ fún yín pa máa tún dé 1973.
Àti dé sí Ìjẹ̀bú.
Ìjẹ̀bú ò ládélé, Ìjẹ̀bú ò ládélé, àní adélé.
I think it's time for me láti sọ àwọn nǹkan kan bíbá ṣe rí gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí.
Ọkùnrin ẹni sùúrù, ẹ jẹ́ kí mi sáré sọ̀rọ̀ tán. Ọkùnrin Bùfánà, ẹni sùúrù. Ọkùnrin Bùfánà, ẹni sùúrù sà. Ọkùnrin Bùfánà, ẹni sùúrù sà. Ọkùnrin, ẹni sùúrù.
Bàbá nà.
Ọkùnrin, ẹni sùúrù. Tó ṣe ń gbọ́ nígbà ìwáṣẹ̀, ẹ rí i pé táwọn bàbá wọn bá fẹ́ jagun gbà yẹn, ọkùnrin Bùfánà ní ẹni sùúrù, ẹni sùúrù.
Yomi Kúkú ti dáràn lọ́wọ́ mi lẹ́yìn Mo ń lọ Málì lè ti wá tó ń pẹ̀rẹ̀ lọ́mọ Ìjẹ̀bú Òde.
Ẹ rí i pé tó bá fẹ́ jagun, wọ́n máa ń rán
Wàhálà wà o.
Ṣé ń gbọ́, Sister Maureen?
Ẹ wo.
Ẹ má da platform rú, eléyìí tẹ́tú gbé wá lálẹ́ ìtúlẹ̀ o.
Sister Maureen, èmi fàyè lẹ̀fẹ́ anybody kan fa check mi o. Nǹkan tí mo sọ yìí.
Wọ́n ní Kúkú was a traveller. Ó tọ́nu mi.
Ẹni sùúrù.
Yeah, traveller ni, Ifẹ̀ ló ti kúrò.
Nàìjíríà yìí gbogbo wa ni.
Èyí, ẹni sùúrù, Mr. Ọlá. Ajagunta ní Kúkú, ajagunta.
Bẹ́ẹ̀ ni, òun náà ni mo sọ, ajagun ta Ifẹ̀ ló ti kúrò.
I have heard from reliable source that Wasiu father was an albino
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, you are very right.
Ifẹ̀ ló ti kúrò, ó jagun kiri ni tó fi wá tẹ̀lé
Ajagun you are very right.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí n fọ́ tébù yẹn tán.
sí Ìjẹ̀bú.
Ẹ má ẹ má
Wọ́n ní èèyàn kan tún sọ, ó ní Wasiu father is, ó ní albino ní from Ìjẹ̀bú Òde.
Èmi ti, ẹ má worry, ìyẹn ò ní mí ní inú tòró ni yàrá wọn wà yẹn, ó ṣe problem. Ẹ ká sáré fẹ́ sáré fọ́ tébù eléyìí mẹ́fọ́ yìí.
Ṣe rí.
Mr. Bufana jáde, ẹni sùúrù, ọ̀nkù mi. Ṣé ń gbọ́? Nígbà ìwáṣẹ̀, táyì máa ń ja, táyì ń jagun, táyì ń ṣe gbogbo ẹ máa rántí pé tífẹ̀ bá fẹ́ jagun, ó máa pàrokò sọ́yọ́, á pàrokò sí Ìjẹ̀bú, á pàrokò sí everywhere. Ẹ fún wa lọ́mọ ogun yín o, ẹ fún wa lágbára yín kó wá support wa o. Gbígbéra tí Kúkú máa gbéra kúrò ní Mali, ẹ fast check mi o, anybody lè fast check mi o. Gbígbéra tí Kúkú gbéra kúrò Mali, ṣé ń gbọ́, Iléṣà náà dé sí Iléṣà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi power tap.
Iléṣà Ìjẹ̀ṣà.
Ó ń dùn, ó ń dùn, ó ń dùn, ó ń dùn, mò ń gbọ́ o.
Ṣé ń gbọ́? Iléṣà bí Ìjẹ̀ṣà ló dé sí.
Aṣíwájú.
Nígbà tí Ìjẹ̀bú náà ní ìdè, ogun òkó Ìjẹ̀bú rí o, ogun òdẹ kó wa láéláé. Wọ́n ní ìdí èèyàn alágbára láti kún alágbára wa. Ta ni first balógun Ìjẹ̀bú Òde? A ní balógun wa náà. Wọ́n ní ìdí supporter náà fi ránṣẹ́ káàkiri. Iléṣà àbí Ìjẹ̀ṣà dẹni wọ́n fún wa ní Odúsànyà lórúkọ tó jẹ́ ńgbà tí wọ́n dé Iléṣà.
Ayọ̀ láti tún gbé mi dé o.
Odúsànyà lórúkọ tó wọ́n jẹ́ ńgbà tí wọ́n dé Iléṣà.
Wàá padà wá bọ́ sókè wàá sọ ìwà Ayọ̀ọ́lá yẹn. Ẹ go ahead.
So nígbà tí wọ́n wá fún wa ní bàbá yẹn, tí wọ́n fún wa bàbá yẹn, bàbá yẹn wá kún àwọn alágbára wa ń Jẹ̀bú, wọ́n bá wọn jagun. Sister Maureen, ẹ sọ fún mi wípé tí n bá wá lé yín, tí mo gbèjà yín, tí mo support àwọn tẹ nílé, tí mo defeat ẹ tó wá fẹ́ wá kó yín lógun, tó fẹ́ wá jà yín lólè, ṣé ẹ má gbà kí n lọ?
Láíláí, máa dè yín mọ́lẹ̀ ni.
Nǹkan tó ṣẹlẹ̀ tí kúkú tí
Wá ní kó dúró sí.
Now this is my question. Bẹ́ẹ̀ ṣe délẹ̀ No, ẹ háàdì ẹ mọ́.
Ẹ ní sùúrù sáà, ẹ jẹ́ kí n land. Ẹ ní sùúrù, ẹ má bá mi kọ question yín lẹ̀. Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, máa dá yín lóhùn, ẹ má worry.
Ẹ sọ gbogbo ẹ papọ̀. Ẹ wo bí this is my question to you.
A ní ẹ ní sùúrù náà.
Wọ́n ní what is your source of story, sir?
Information. The source.
Question mi leléyìí fún
Ẹ ní sùúrù, wọ́n
Wọ́n ní kí ni source of your information o?
Ọmọ ní kéèyàn ní sùúrù.
Sister Maureen.
Question mi leléyìí
Sister Maureen.
Mr. Maureen, èèyàn kan wà lórí Facebook, historian ni wọ́n máa ń sọ ìtàn Yorùbá.
Ẹ tó bá ní the source of my information. Ẹ tó bá ní the source of my information.
Tí bá rántí orúkọ màá tẹ̀lé sí. Tẹ́ bá follow ẹni yẹn, gbogbo àwọn kinní ìlẹ́ni yẹn máa ń sọ.
Ṣẹ́rí.
Sister Maureen.
Historian ni wọ́n, wà lórí Facebook.
Àní question mi leléyìí, kẹ́ ẹ dáhùn gbogbo ẹ̀ pọ̀.
Ẹ ní sùúrù. Bùfánà, ẹ má dojú ọ̀rọ̀ ẹ ìfi question, ẹ jẹ́ kí n sọ pé tí mò ń sọ tán. Sister Maureen, ẹ tó bá wá source of my information, ẹ jẹ́ kó lọ bá gbalẹ̀ wọn kí wọ́n pa ojúlówó òtọ̀ fún ọmọ Yorùbá ní gbogbo wa, kò sí yíbò ń bí.
Ẹ bàbá mi.
Ṣé ẹ̀ ń get mi?
Ok o, tí kúkú yìí mo ti gbọ́ lé ní mo dì sọ́wọ́.
Ẹ tó béèrè source of my information, ẹni kó sọ̀tàn Jésù fún wa àbí tán mọ̀ọ́mọ̀ á sọ. Tí bá ti mọ̀ tán lú àbí tán lè bàbẹ́ problem tiẹ̀ nìyẹn. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ now.
Ṣíwájú. Ṣé ṣé ẹgbọ́n nǹkan tí Òkúnáwọ̀ sọ lánàá fún Ṣòkúlọ́wọ̀?
Máa bí àbá. Ok, mi ò gbọ́.
Àìgbà tí wọ́n lọ sí palace tó ní àwọn kan tó ń pera wọn nìkan pàtàkì mọ́ lè wọ bíbà yìí. Ṣé pé fún Ṣòkúlọ́wọ̀ láìkí Wàsíù aláṣẹ Sony Music?
Yes, láti ilẹ̀.
Láti lè.
Ẹ jẹ́ sáré parí ilé Mr. Ọlá. So kò yé yín bẹ́ẹ̀ yẹn, nǹkan tí wọ́n fi jẹ́ kí bàbá yẹn lọ ń gbà yẹn nìyẹn tó fi di ẹni tó dúró.
So àwọn òun ló from generation to generation ló fi wá di ọmọ Ìjẹ̀bú Òde.
Generation. Nǹkan yẹn kan tí Kúkú ṣe níjẹ̀bú Òde àpáti pé bàbá ńlẹ̀ tí bá wa jagun tóun náà tó dẹ̀ gbéṣẹ́ lóun náà lọ́wọ́. Ìyàwó Kúkú ló jẹ́ kí mùsùlùmí dúró níjẹ̀bú Òde. Àwọn Kìrìsìtẹ́nì kọ́kọ́ dọ́dọ̀ Kúkú, wọ́n wàásù Jésù fún. Nígbà tí béèrè kan ló béèrè lọ́wọ́ wọn nínú ẹ̀sìn tẹ́ pè lẹ́sìn tẹ́ mú wáyé, ìyàwó mélòó léèyàn lè ní? Àwọn Kìrìsìtẹ́nì sọ pé ẹyọkan ni. Ó dẹ̀ lé wọn ìfẹ́ ìfẹ́wé nínú oko àǹfẹ́ nǹkan bẹ̀. Nígbà táwọn mùsùlùmí dé ọ̀dọ̀ ẹ̀, ìbéèrè kan náà ló béèrè lọ́wọ́ wọn: ìyàwó mélòó léèyàn lè fẹ́ lọ́dọ̀ lọ́dún náà sí ti wọ́n ní mẹ́rin ní mẹ́rin náà ní gbogbo ẹ̀. Ó ní irú èmi ní ìsìn pé ìyàwó 30 ni mo ní kọ́. Ayé gbà yẹn tún lè fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kó lẹ́rú ní Kúkú fẹ́ níyàwó, ìyàwó 30 ló nítorí wípé Kúkú níyàwó 30, ó dẹ̀ já lágbára, ó já lára àwọn alágbára ńgbà yẹn.
Èmi náà gbọ́ sórí yẹn.
Ó dẹ̀ accept pé ńgbà tí wọ́n ti ní òun lè kó yàwó 30 òun wọnú mùsùlùmí ló fi gba mùsùlùmí. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ìgbà yẹn, nǹkan tálágbára bá ti gbà, gbogbo ayé ló máa gbà. Ọmọ àbílí pé bẹ́ẹ̀ lọ́nà ibi tí mùsùlùmí ti dúró nìyẹn. Ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pa, ẹ má
And now this is this is
Ẹ kú làákàyè.
bínú sá. Ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ mùsùlùmí, ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pa nígbà yẹn níjẹ̀bú Òde lẹ́ni, ibẹ̀ náà ti ń gbé mọ́tò Ìlọrin. Ìjẹ̀bú Òde ni mùsùlùmí ti lọ sí Ìlọrin. Ẹ fast check mi. I'm open to fast checking. Ẹ tó bá fẹ́ ta kó gbówó bọ́ta.
Ẹ now ẹ jẹ́ kí n fact check in this way. Now, bẹ́ẹ̀ ṣe wà yìí sìn, ẹ jẹ́ ká rewind lọ sí bíi 18th century or bóyá ayé àtijọ́, kẹ́ jẹ́ jagunjagun sìn, kẹ́ wá kúrò ní ìletò kan, kẹ́ lọ jagun ní ìletò míì, kẹ́ wá borí wọn ní ìletò yẹn. Tẹ́ bá tẹ̀dó síbẹ̀ yẹn, tí ó bá wá di pé ẹ ti gbilẹ̀, ọmọ ìlúbo náà máa pè yín?
Ẹ ṣe, ọ̀rọ̀ gidi ní ìbéèrè tẹ béèrè. Ìbéèrè yẹn Ẹni sùúrù, ọmọ sálá, ẹni sùúrù, ẹ má dá sí i.
Ẹ dá wọn lóhùn, ẹ má bínú.
Answer yẹn pín sọ́nà méjì sà. Tẹ́ ẹ bá kọjá àyè yín, ọmọ ìlú bí tí wọ́n bí yín sí yẹn náà máa ìjọ tẹ bá ti ta sí agẹrẹ wọ́n máa dúró ilé
Ẹ gẹ́tì ẹ ẹ kó wọn lẹ́rú bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ jẹ́ tí ẹ jẹ gàba lé wọn lórí. Ẹ gbọ́ bí mo ṣe.
Aṣáájú, ẹ̀jẹ̀ answer question yẹn báyìí ni: ìwọ tó gàba dé wọn lórí, tó wá jẹ ọba, tó tẹ̀dó síbẹ̀, ó ń ṣọmọ ìlú yẹn, ọmọ tó bí síbẹ̀ lọmọ ìlú yẹn, but still yet ó yóò lè kàn wọ́n.
Ẹ ti dáhùn question mi, ẹ má sọ̀rọ̀ lọ́mọ́. Ẹ ti dáhùn question mi.
Mr. Ọlá, ẹni sùúrù, ẹni sùúrù.
Ó ti tán.
Mr. Fada, ẹni sùúrù.
Ẹ ti dáhùn question mi.
Sister Maureen. Sister Maureen.
Àní ẹ ti dáhùn question mi.
Aṣíwájú, mo wà ń bí ẹ rí pé mo dákẹ́, mò ń gbọ́ ni.
Àwa ò dé òyìnbó. Àwa ò dé Ẹni sùúrù, Bùfánà sà, ẹni sùúrù, ẹgbẹ́lẹ̀ ó important.
I love that answer.
Àwa ò dé ìlú òyìnbó rí, ṣùgbọ́n aláwọ̀ èèyàn bẹ́ẹ̀ adẹ̀ ń gbọ́ròyìn ìlú òyìnbó. Wọ́n ní UK ti ṣòfin ní ìsìn, ó ní ọmọ tí wọn bá bí ìyá ẹ̀ tí wọ́n bá trace ìyá àti bàbá ẹ̀ tí wọ́n bí wọn sí bíbí ìyá ẹ̀ mẹ́ta sẹ́yìn tí wọ́n bí wọn sílùú UK, Tó bá jẹ́ pé ọmọ yẹn lọ bí síbi tó bá ti dáràn, wọn á gba pálí wọn lọ́wọ́ ẹ̀, máa deport wọn àti ìyá àti bàbá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, that's correct.
Ẹ wá sọ fún mi pé ẹ wá sọ fún mi ní ìsìnkú
Òdodo ọ̀rọ̀ ni.
Ẹ tútú story yẹn sọ.
ọmọ Ìjẹ̀bú ní kúkú.
Ẹ tútú story nǹkan tẹ́ sọ, ẹ tútú sọ. Because I mean, Ẹ dá mi lóhùn, mo fẹ́ gbọ́ nǹkan
Ẹ bèrè lọ́wọ́ Sister Maureen. Sister Maureen, ẹ bá dá wọn lóhùn. Sister Maureen ló wà lóyìnbó, mi ò sí lóyìnbó. Sister Maureen, ẹ bá ṣàlàyé fún wọn.
Ẹ tútú ẹ jẹ́ ẹ sọ, ẹ bá wọn sọ, ẹ bá wọn sọ because
Tẹ̀rí ọ̀rọ̀ UK kọ́ là ń sọ bí ẹ má jẹ́ àdá ìbá
Ẹ bọ̀ sí nǹkan tó
Ọmú yẹn
Sister Maureen, Aṣíwájú, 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 Sister Maureen, Sister Maureen,
Wàsíù là ń Wàsíù, ọ̀rọ̀ Ìjẹ̀bú Òde. Àwùjalẹ̀ case là ń sọ bí.
Irọ́.
Sister Maureen, Sister Maureen, the issue is this.
Ṣe fact.
Lágbádá kan síbì kan lókè, ní sùúrù. Àwọn ọmọ Fúlàní tí wọ́n bí sílẹ̀ Yorùbá nìsín, kí ló tẹ̀ sọ pé Fúlàní ni wọ́n kọ́ gbà ló wọn lọ?
Yorùbá ni wọ́n.
Ẹ jẹ́ n sọ fún yín, aṣáájú, Sister Maureen. Ṣẹ́rí àwọn fans Wàsíù, wọn ló fẹ́ pa Wàsíù láìtọ́jọ́.
Yes, sir.
Ibi tí mo fẹ́ ká dé gangan la ṣẹ̀ṣẹ̀ wá dé.
Àwọn fans Wàsíù ló fẹ́ pa láìtọ́jọ́.
No.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Bàfánà. Ṣẹ́rí kó bá jẹ́ ṣẹ́ nǹkan lọ́n dájú mi, olóbùkún pọ̀ jù náà fans Wàsíù yẹn o, àwọn ló ń tì. Ṣọ́mọ èyí yín because ẹ
Báwo ló ṣe máa tìyàn sí nǹkan téèyàn ò bá fẹ́ ṣe? Ṣé mo lè ṣé mo lè tì yín sí pé kẹ́ ẹ wọ aṣọ ọlọ́pàá lọ sí Village tẹ̀sán sí yẹn?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Bàfánà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Bàfánà. Jẹ́rí nǹkan tí Jẹ̀bú wò Ẹ ní sùúrù, Bàfánà, ẹ ní
Mi ò lè tì yín náà. Nǹkan tó wà nínú ẹ̀ tó fẹ́ ṣe ni.
Ẹ gbọ́ mi, ṣé mọ̀ pé ńgbà míì máa ń wà ọtí, ẹni tó wà, ẹni tó mọ ọtí, ọtí ẹ ló ti ṣe nǹkan tó fẹ́ ṣe o. Kò lè fojú àwọn èèyàn ló ń ti Wàsíù, especially on fans ẹ. Ẹ jẹ́ kí nǹkan kan yé yín lé mi.
Ẹ bọ̀ Mr. Ọlá o, ẹ mọ̀ pé Wàsíù tí ń to kinní yìí bọ̀, kì í ṣe 20 years ago.
Kò tó nǹkan kan. Ẹ ní sùúrù, ẹ mọ wá tí Jẹ̀bú ò ṣe jẹ́ kí Wàsíù tó fi lè débẹ̀. Nǹkan méjì ni.
Ẹ wo bí
Ẹ ní sùúrù, Bàfánà, ẹ ní sùúrù, Bàfánà. Àkọ́kọ́, mọ̀ pé tí Wàsíù bá jọba, Ìjẹ̀bú Òde á dàbí ọba tí Kàkúmọ́ ṣe bọ́bọ̀ tó wà níbi tóoro yẹn àti tọ́gà ta síwín. Tí Wàsíù bá jọba Ìjẹ̀bú, tọ́gà á pọ̀ bàjẹ́.
Ọlá Mr. Ọlá, Ẹ máa sọ pé ó máa dàbí Rashidi Ìwò.
That I agree with you 100%. Tẹ̀rí ìyẹn mo accept, but èmi ò fẹ́ kó jẹ ọba torí wípé
Wèrè la fi ń wo wèrè.
Èmi ò fẹ́ kó jọba because èmi ò rí quality leadership lára ẹni yẹn, to be honest with you. Nǹkan tèmi wá fight bíbá eléyìí ni pé ọmọ Ìjẹ̀bú Òde
Àwọn fans ẹ̀kọ́ o, Wàsíù fún ara ẹ̀.
òun fúnra ara ẹ̀ gangan.
Ó love ẹ̀, ó ní ipò ọba á dára o, ipò ọba
Ẹni sùúrù. Bàfánà,
Ṣé wọ́n ti lọ jẹ Ṣé wọ́n ti lọ
ẹ̀gbọ́n ni.
Mr. Ọlá.
jẹ oyè tí Aláàfin?
Ẹ wo èjì, ẹ wojú ẹ nígbà tó kọrin ipò ọba dára nítorí bá yẹ òun sì máa débẹ̀ o.
Sister Maureen, ẹ ní sùúrù. Sister Maureen, ẹ tún gbọ́ ilé yìí. Sister Maureen, Ẹ gbọ́ ilé yìí, ẹ gbọ́ ilé náà. Mr. Ọlá, ọba abi tí Wàsíù lè jẹ tí ayé ò ní mi lọ́wọ́ wò, tí ò dẹ̀ ní dájà lẹ́sìn sọ fún yín.
Ibo?
Ọba ọ̀gbẹ̀rẹ̀ ni, torí kò sọba lọ́gbẹ̀rẹ̀, Àwùjalẹ̀ ló kírètì ẹ̀.
Ẹ kò wá ní possible. Ẹ jẹ́ n sọ reason why.
Owó ò fẹ́ irú ọba bẹ́ẹ̀ yẹn, irú
Ẹ jẹ́ n sọ reason why tó ṣe ní possible.
Kò ń ṣe ó fẹ́ first class.
Ẹ jẹ́ n sọ reason why tó ṣe ní possible.
Lọ wò ó, kó lọ yọ Olúwo kó ń bẹ̀, kó jẹ tolúwo, kó jẹ tìwó.
Ah, kò tán mọ́ wò ó.
Ìbárẹ́gbẹ́ ló folúwo ló fi Rashidi síbẹ̀.
Ẹ̀hẹ́n, ah, eléyìí of Ogun State náà lè fohùn náà síbẹ̀.
Àìrọ̀, àìrọ̀, Ìjẹ̀bú ògbà yẹn.
Ẹ mọ mistake tí Wàsíù ní ni pé Wàsíù believe pé with owó
Ọ̀gbẹ́ni yẹn, ìgbà tó wà New York ọba Ìwó ìgbà tó wà New York, ọ̀gbẹ́ni yẹn ya wèrè gan, to be honest.
Ẹ mọ nǹkan tí problem tí Wàsíù ní, Wàsíù believe pé òun ti ní owó tó àwọn kan, kò dẹ̀ mọ̀ pé Ìjẹ̀bú ìjọ tó bá fẹ́
Because right now àwọn Ìjẹ̀bú ń béèrè pé kí ló ṣe nínú ìlú àwọn, kí ló ṣe fún àwọn, àwọn mélòó ló help.
Sister Maureen, nǹkan méjì ni màá sọ fún yín. Ẹ bí pé kí ni nǹkan méjì tẹ bá fẹ́ joyè ń jẹ̀bú afẹ́fẹ́ ṣe oṣù lò, ìjọ ẹ̀ lọ́ máa pàtàn ẹni tó kọ́kọ́ Ìjọ ẹ̀ lọ́ máa pìtàn ẹni tó kọ́ bá ìyá yín sùn níjẹ̀bú tó disvirgin ìyá yín.
Wọ́n ti máa prepare alẹ̀.
Ìjẹ̀bú nítọ̀ lọ́wọ́ gan wọ́n ń sọ̀rọ̀. Ẹ gbọ́, ọmọ sí i ṣé mo tẹ bá wà ń jẹ̀bú Ọmọ ìsí ẹ̀wà tẹ bá wà ń jẹ̀bú, inú mi dùn aṣáájú tí gbogbo bá jáde lálẹ́, ah, tẹ bá kàn bàbá ẹ̀ ta ní bá rẹ̀ ń lẹ̀ yìí?
Ọmọ ọmọ sí èèwà.
Ah, ọmọ lágbájá kiri, ah, agbólébo.
Lè sí ibà rẹ̀.
Èsì bá rẹ̀ ọmọ ilébo ṣọ́ọ̀mù èyí yín ṣẹ́rí Wàsíù.
Ọmọ agbólébó sí wọ́wà.
Ṣẹ́rí Wàsíù, ó believe pé òun lówó, kò dẹ̀ mọ̀ pé àwọn tó máa ṣẹ́wó Wàsíù ní òkìjìn lówó ẹ̀ níwájú àwọn kan jẹ̀bù tọ́ọ̀dẹ̀ pariwo.
Àwọn olówó ní tó máa pe àwọn olówó ń Jẹ̀bú. Mo fa alálẹ̀ búra, Wàsíù sí nọ́mbà 50.
That's true. That's true. Mo agree.
Wàsíù ò ní Wàsíù ò ní owó tó ládi first born Ṣùbọ́mi Balógun kò ní owó ẹ̀ lọ́wọ́.
Kò sí nọ́mbà 50.
Mo agree.
Kò ní kò ní
That's true. That's very very true.
But ṣẹ́rí ṣẹ́rí fake life tí Wàsíù live.
Even Nuga kan gan-an.
Bàbá ẹ̀ ní Lugacom. Lugacom ti pọ̀ jù, ẹ má mention Lugacom.
Nuka ah, Nuka.
So
Ṣẹ́rí, Ọlọ́run á bá wa Ẹ̀rí nǹkan tẹ́mi kàn fẹ́ ni pé káwọn ìdílé méjèèjì yẹn kan stand ground wọn.
Olówó Wàsíù, olówó sókàsì lọ́wọ́. Wàsíù olówó sókàsì.
Ẹ wọ́n ti mọ́ ọba wọn kọ́kọ́ announce ni wọ́n ti jẹ ọba wọn already.
Wọ́n ti stand the ground wọn already náà, wọ́n ti wọ́n ti bójú.
Ah, Àwọn Bafana, ẹ wo TV lánàá ni.
No.
Èmi gbogbo wà ní palace tó ń wúre fún ẹni tó mú.
Wọ́n ti pick ọba wọn. Kọ́kọ́ announce ẹ̀ lókùn.
Wọ́n ti mọ́ba lánàá. Wọ́n ti ń wúre fún náà.
Ẹ but kí ló wá dé tí fídíò kan tẹ́mi wò lẹ́yìn tí olórí ẹbí kan sọ wípé àwọn ò lè ní kí Wàsíù má kọ lẹ́tà?
Old video ni sà, old video ni Bafana, ẹ má video ni.
Ó di nìyẹn. Ó di nìyẹn.
Ẹ má kọ tàlà 84 fún wa ní two thousand and twenty five.
Ẹ jọ aṣáájú Aṣáájú, ẹ jọ mo fẹ́
Old video ni.
Ó ti tán.
kẹ́ tán ẹ jọ aṣáájú
Nǹkan tí mi ìbá ti wà correct mi kì í argue ẹ̀. Mi ì argue
Ah, ẹ lọ wò ó dáadáa, Bàfánà, ẹ máa rí i.
Mo ti accept.
Aṣíwájú, agbádùn yín o. Wàláì.
Aṣáájú, ẹ jọ mo fẹ́ kẹ́ tàn mọ́lẹ̀ sí nǹkan kan.
Ah, ah.
Ẹ jọ mo fẹ́ kẹ́ tàn mọ́lẹ̀ sí nǹkan kan. Kí ló dé tá a
Ẹ má
Ó ga o.
fi wá ní jagirin méjì?
Ẹ má gbé mi ní mo wà under the weather o, ẹni pé òun mi ò clear, ẹ má gbé mi ní o.
Wọ́n ní kí ló dé jẹ títa jirin méjì o.
Jagirin méjì náà ti ṣe ìkànnì dẹ ìkan bá kó ló ṣẹlẹ̀.
Mi ì gbọ́ nǹkan tẹ́ sọ, ẹ má bínú.
Dagi ṣé tajari mo ti bèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé kí ló jẹ́ dagirini.
Jagírin.
Ẹ jagirin méjì, kí ló dé?
Jagírin.
Ẹ méjì ló máa ṣe báyìí ni ṣẹ́rí náà méjì lọ́sẹ̀ máa dífá èyí tí ìkíní ẹ̀ kún wọn àbá lọ́sẹ̀ máa ń pèlẹ̀ Yorùbá.
Tí òṣùwọ̀n ẹ̀ bá kún.
Tó ṣùwọ̀n bá kùnà, because ìdílé méjèèjì mọ́ ti ń kọ́ lọ́n fàyọ̀ kọ̀ọ̀kan lẹ̀. Because Ìjẹ̀bú òun lo Ifá, ìdílé ló máa mú ìkọ̀ọ̀kan jáde. So tí ìdílé kọ̀ọ̀kan bá ti wá méyàn jáde, wọ́n ṣẹ̀ máa wá dífá ta ló ní òṣùwọ̀n tó pọ̀ jù àtẹ̀mí gígùn nínú wọn. Èyí tó bá nẹ̀mí gígùn ló máa fà á lẹ̀.
On a lighter note, ṣé kò yẹ kémi náà lọ contest for bàbá yìí?
Ẹ ṣáà ẹ ṣáà fẹ́ ẹ fẹ́ mọ
Ok, ẹ ṣe ọlá ẹ ṣe
Yé
Mr.
ẹ
Bọ́
Yé Bàfánà.
onímọ̀
Bafana, ẹ ṣáà fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe, ẹ ṣáà fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe rówó ticket lọ lóyìnbó.
Torí orúkọ mi ẹni Torí TikTok name ẹ lè ní mi ìṣọmọ Ìjẹ̀bú Òde.
So ẹ fẹ́ lọ contest ọba àlúbo this way to Ìpele àbí this way to Ìjẹ̀bú?
Ẹ ṣáà fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe rówó. Ẹ má wọ Sister Maureen.
Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde.
Sister Maureen.
Oh, Ìjẹ̀bú Òde o.
Sister Maureen.
Ajagbálúra.
Sister Maureen, ẹ má wọrí.
Bàbánà, ara yín padà balẹ̀ nígbà tí aṣíwájú àti
Ọmọ àfìdípọ̀ tẹmọ́lẹ̀.
Uncle Bufana, Uncle Bufana ti gbàgbé báwọn ṣe rówó ticket lọ lóyìnbó.
No, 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 no. Nǹkan tí mo sì wà lórí stand mi, but
Wọ́n máa gbọ́ ìsìn wọn.
Bufana, Wàsíù fans ni yín.
mo agree pẹ̀lú gbogbo ibi tó gbé wa lọ yẹn.
Wàsíù fans ni yín.
Die fans ni wọ́n, die fans.
Wàsíù fans ni yín. Àmọ́
No, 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 no.
Die die fans ni wọ́n. We die fans.
Ẹ wo bí ẹ gbọ́ tí mo sọ wípé mi mo ní kò ní leadership quality. Ó dàbí ẹni pé ẹ listen sí àwọn nǹkan tí mò ń sọ o.
Jí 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 ó dàbọ̀ ẹ kí wọ́n níbi iṣẹ́ o.
Kódà kò ní leadership kò kàn Kò kàn.
Kò wá láti ìdílé méjèèjì. So
Kì í ṣọmọ Ìjẹ̀bú, ẹ má sọ pé ìdílé méjèèjì, kì í ṣọmọ Ìjẹ̀bú.
Ìyẹn lèmi ẹ̀hẹ́ ibi tèmi dúró sí látẹ̀kan ni.
Èmi sì bá yín pò.
Bọ̀ nígbà tí èèyàn mọ̀ pé òun ò kì í ṣọmọ Ìjẹ̀bú
Ọmọ Ìjẹ̀bú Òde ni.
Kì í ṣọmọ Ìjẹ̀bú Òde.
tó mọ̀ pé òun ò lẹ́tọ̀ọ́ sí nǹkan, kí ló wá dé tó wá jà fún
Ìyẹn lèmi ń bá yín fà. Ìyẹn lèmi ń bá yín fà.
Bafana, Bafana.
wọn tí ò lẹ́tọ̀ọ́ sí?
Sister Maureen, ṣé ẹ mọ̀
Bafana.
But ọmọ Ìjẹ̀bú Òde ni.
ṣé ẹ mọ̀ nǹkan tó bí nínú tó fi lọ fọwọ́ dá plane dúró? Ṣé bí nǹkan tó gbé lọ́dọ̀ àwọn tó gbé lọ́dọ̀ tó gbé lọ́dọ̀ Tinubu nìyẹn kó òun fẹ́ jẹ́ Àwùjalẹ̀ kí yẹn
Aṣáájú ẹ̀ dá o.
Bẹ́ẹ̀ ni wọ́n ní Tinubu ní kò
bójú ẹ̀jẹ̀ láíláí.
Ẹ jẹ́
gbọ́dọ̀ jáde. Mo rántí wọ́n nígbà tó kúrò bẹ́ẹ̀ ló lọ ganu sí plane yẹn.
Ṣẹ́rí Aṣáájú, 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 ṣẹ́rí most people aṣáájú, ẹni sùúrù ẹ Bafana, ẹjọ ẹni sùúrù.
Ẹ wo bí ẹ wo bí sọ kíní yẹn ò ẹ lè prove ẹ pé
Ṣẹ́rí most people understand Ìjẹ̀bú kinship. Ṣẹ́rí even ẹni tó bá wà nígbà tó bá rántí ìgbà tí Olúmọlúsì tó wájà tí gbégbé.
Àgọ́-Ìwòye.
No, ọba Ìjẹ̀bú-Igbó.
Ìjẹ̀bú-Igbó.
Ọba Ìjẹ̀bú-Igbó. Ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé for 47 years mọ̀ lọ́ba ń jẹ́ because Olúmọlúsì sínú Àwùjalẹ̀.
Kí ló dé wọ́n jẹ̀bi for many years?
Àwùjalẹ̀ pẹ̀lẹ́ because Olúmọlúsì àwọn, even àwọn Shokers, gbogbo wọn, àwọn Adénúgà, wọ́n gbìyànjú, wọn ò lè lo politics lórí ọba níjẹ̀búland.
Ṣé Olúmọlúsì ló ń jẹ́ ní àbí Orímọlúsì?
Orímọlúsì, sorry, Orímọlúsì, sorry. Thank you for the correction. Ṣé ọmọ èyí ṣe rí ẹ wá wò.
Wọ́n ní 25 years ni o, kì í ṣe 47 years.
No, tá a sọ bẹ́ẹ̀, it's more than 25 years.
Sọ fẹ́ nìyẹn kó padà lọlé, kó lọ tún tàn béèrè.
Ìgbà tó wàjà tó ní kégbé
Nígbà táwọn èèyàn tó mọ̀tàn sọ̀rọ̀ ń bí tẹ́nìkan tó wà lọ gbọ́ lérèfé náà bọ́tà ń sọ̀rọ̀.
Egbégbé mi. It's 1977 ló ṣẹlẹ̀.
Èyí mo lè gbé wá gbé sógbé kọ́gi.
Kò sẹ́ni tó mọ ibi tó wá sí.
Tó ẹ rí òkú ẹ̀.
Mọ ọ̀rẹ́ òkú ẹ̀ nítorí ẹ̀ lọ ṣókàsì gbìyànjú ọba mọ́ ọ̀fọ̀ ṣẹ́rí ó pẹ̀lú nǹkan Àwùjalẹ̀. Ṣẹ́rí gbogbo kíní Ìjẹ̀bú, ọ̀tẹ̀ pọ̀ gan, but kì í ṣe ọ̀rọ̀ téèyàn lè sọ lórí social media.
Anyway, ẹ jẹ́ kémi máa lọ.
Wọ́n bá yẹn wọ́n ti jẹ́ ìsìn àwọn ní àwọn tó bá fẹ́ jẹ́ máa ń kú, máa ń kú.
Ẹ mọ́ṣẹ̀ jẹ́ ni. Mọ́ṣẹ̀ jẹ́ ni.
Mo dúpẹ́ lọ́wọ́ yín for giving me the opportunity o.
Mr. Ọlá Mr. Ọlá ó yẹ já mi fẹ́ parọ́ kan. Bufana Bafana ní sùúrù sà.
Ẹ ṣé gan ni o.
Ọ̀nkọ́lá, Mr. Ọlá yẹ já mi fẹ́ parọ́ kan.
Ẹ bàbá.
Mọ Mr. Mọ̀nà ẹ̀ máa gbọ́ o. Ẹ sọ tòótọ́ o, ṣé wọn ti Àwùjalẹ̀ tó kú yìí, ṣọ́ba ni àbí figurehead?
Àwùjalẹ̀ kì í ṣọba, mọ́kànfìyà ni.
Torí wọ́n ti yọ.
Wọ́n ti yọ.
Wọ́n ti yọ lẹ́tà lẹ́wọ̀n àgbà tí wọ́n yọ.
Kíní ló yọ? Bọ̀bọ̀ ọmọ Ìjẹ̀bú Òde yìí náà ló yọ.
Ọ̀nàbánjọ.
UPN yọ.
Ọ̀nàbánjọ ń gbà yẹn ní 1981.
Òun ló ṣe fẹ́ gbé NPN wá sọ NPN. Buhari sọ fún wọn ní 1984 wípé ó lẹ́yìn Ìjẹ̀bú, ó ní mọ̀mọ́ pé ti yọ Àwùjalẹ̀ o, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ fẹ́ lòmíì síbẹ̀ o, torí ẹ̀ ló fẹ́ gbé NPN wá sí Ìjẹ̀bú. Ṣé Ìjẹ̀bú gbà lọ́wọ́ ẹ̀?
Mọ̀ gbà ó.
Ó tẹ́ sí ni.
But ìgbà tó ń yọ ọba tó dẹ̀ ṣì ń play tó sì ń play tó sì ń play, tó ń play role ọba títí tó fi kú.
Bísí Ọ̀nàbánjọ, God bless you.
Ọ̀nkú ṣe bẹ́ẹ̀ gbọ́ kan tá a sọ ní ìsìn náà o.
Wọn ò gbọ́dọ̀ fẹ́ lòmíì síbẹ̀, wọ́n dẹ̀ yọ.
Pé tẹ́yìn bá sọ̀rọ̀ ńgbà yẹn, tẹ́yìn bá sọ̀rọ̀ ńgbà yẹn pé rọ́ ó ṣe kinní kan, ọ̀tá gbọ́kàn pé lẹ́jẹ̀ wọ̀n.
Ṣẹ́rí aṣáájú.
Fẹlá tó ya Fẹlá tó ya wèrè jù gan, wọ́n sọ yẹn lẹ́ látòrí òkè sẹ́yìn ẹ̀yìn lẹ́nu orin ni.
Ṣẹ́rí Aṣáájú. Aṣáájú, ṣẹ́rí ijọ́ tí ọba ti mú Wàsíù jẹ̀gbá tí oníbọ̀ fi bà bọ̀bọ̀ tọ́ọ̀gì ẹ̀ tó ti jọba.
Oníbẹ̀kùn.
Ẹ ní ojú Wàsíù náà tún wà ń bẹ̀.
Lẹ́yìn oníbà yẹn nìkan àti Saheed náà, torí Démọ́lá ló entitled.
Elégùṣì.
Elégùṣì.
Démọ́lá ló entitled.
Bẹ́ẹ̀ ni.
Torí Démọ́lá jẹ́ PDP, Saheed kẹ̀dẹ̀rẹ̀ APC ní, ọmọ Tinubu dẹ̀ ni.
But Saheed náà ni Démọ́lá now.
Ẹ ṣe no, it was òun náà ni Démọ́lá.
Saheed
It was PA.
Ẹ̀gbọ́n ẹ̀
Ẹ̀gbọ́n ẹ̀ ló yẹ kó jẹ́, ẹ̀gbọ́n ẹ̀ ló yẹ kó jẹ́.
Ẹ̀gbọ́n ló yẹ kó jẹ́.
Lórúkọ ẹ̀gbọ́n ẹ̀ náà, ẹ̀gbọ́n, torí bẹ́ẹ̀ yẹn jẹ́ PDP, wọ́n kà fáṣẹ.
Ẹ̀gbọ́n tí wọ́n yẹn yìí dá inú ilé kan ló ti náà ti wá náà.
Yes, wọ́n kà fáṣẹ.
Ọmọ ọba ni wọ́n nà.
Sí APC.
No, ọmọ bàbá kan náà, ìyá kan náà ni wọ́n.
ó dẹ̀ sọ ó ní ẹ̀wọ̀n ó ní tóun bá padà sí APC lẹ́nìí, tóun bá jọba yẹn tán, òun á padà sí PDP o.
Ọmọ ìyá kan náà, bàbá kan náà lọ méjèèjì.
Wọ́n ní pa ní singlet àti boxer ló bá ẹni sùúrù sà, singlet àti boxer ló wà nídìí ẹ̀ tó fi dé Kòròdú, ọkọ̀ ojú omi ló wọ̀.
Ẹ wo, ẹ má jẹ́ kí n kàn work out Èmi fẹ́ máa lọ ní ìfẹ́ kàn sign out láì jẹ́ kẹ́ mọ̀. Ẹ ṣé gan ni.
Ok sir, ó dàbọ̀. Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bye sir.
Ó dàbọ̀.
Ẹ̀jẹ̀ lọ́wọ́ Wàsíù o, kó má lọ dó sẹ́nu plane lọ́la o.
Èmi ò mi ò ń ṣe fan ẹ̀.
Ó lè tún lọ dó sẹ́nu plane lọ́la o. Ìjẹ̀bú ẹ plane tó ti lọ léléyìí o.
Irọ́, kò ní dúró sẹ́nu pléènì, ẹnu pléènì ló máa lọ dúró sí.
Ọlọ̀tẹ̀ ní ẹ jẹ́ kó ẹ jẹ́ kó jẹ́.
Pléènì ló máa lọ dúró sí
Ọmọ wa ni ọmọ ọba ni ọmọ wa ni ẹjọ́ jẹ́.
Irú kí leléyìí ọmọ á ní fowó ṣe, ó dẹ̀ ti rí sìn.
Ah, olómọ ewúrẹ́ dúdú. Ó mú lọ sódù fá.
Àwọn fáǹsì kan sì sọ pé àwọn fáǹsì kan sì sọ pé Tinubu ọba Tinubu ò tí ì pàṣẹ, mo kàn rẹ́rìn. Tinubu pàṣẹ ń Jẹ̀bú, àìmọye jẹ́ pé ó máa yẹ̀yẹ́ Tinubu pẹ̀lú àṣẹ wèrè ẹ̀.
Á jẹ́ pé Tinubu fẹ́ ní ìhòòhò nìyẹn, ó fẹ́ ní ìhòòhò ọjà.
Ah, wọ́n ní train Wàsíù máa lọ mú dání lọ́la.
Pléènì ló máa lọ mú dání. Ṣé ẹ rí àwọn olùkọ́ wà tẹ́ pé ẹ lè tọwọ́ bọ̀? Babangida, ẹni sùúrù, Babangida.
Ìjẹ̀bú.
Sister Mori, tálẹ̀mọ́ tí yóò jẹ́ kí Babangida ti kú látijọ́ yìí?
Ah, Èmi ò mọ kí lèmi mọ̀.
Ìjẹ̀bú náà ni, Ìjẹ̀bú ni.
Ìjẹ̀bú ni.
Ìjẹ̀bú ni. Ìgbà tó lọ mú wẹ odò kan.
Tó wà ní tó wà níbi ọ̀nà ọ̀nà Kétu Èjìrìn yẹn.
Ẹ mọ́ lọ mú wẹ odò yẹn ni, odò tó lọ mú wẹ.
Ah, Babangida ẹ yẹ onípojì Babangida ráre ni.
Odò tó lọ mú wẹ ni.
Ó máa rú lùgbàlùgbà kó tó kú. Ẹ mọ bójú ẹ̀ ráre ni.
Tẹ bá dẹ̀ Sister Maureen, Sister Maureen, tẹ bá dẹ̀ fẹ́ ogun ká, kò sí ìlú ní gbogbo ilẹ̀ Yorùbá tó ní tó jẹ́ gbogbo.
Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ní gbogbo àwọn méjì
Ogun ká.
Kan bá kan bá bujú ẹ wáyé àti tí ẹ bá ẹ kó bọ nẹ pẹ̀rẹ́ sóun lọ́gì.
Ìjẹ̀bú gbó.
Ẹ tí mọ mi o, ẹ kálẹ̀, ẹ káàbọ̀ o, ẹ bá wa dá sí ètò o.
Wọ́n fọ́ òun mà lóògùn ní òde Ògbólú.
Ẹni.
Àrọ̀ mo ní kọ́rọ̀ yẹn wọ̀ yìí lára ẹ̀ tí ẹ̀ ráyè dá tún tèmi. Ìjẹ̀bú-Igbó tọ̀rẹ́ méjì kó ìjà lọ sí ààfin tó tún lórí níwájú ọba.
Ah, sister tèmi ló ń sọ̀rọ̀ yìí.
Fún kò tiẹ̀ wá fẹjọ́ mi sun kábíyèsí yẹn fún kan tó lè sọ yẹn, màá wá ṣe é. Ṣé ní mo gbà ìyàwó ẹ̀ ni mò ń yọ fẹ́ tẹ́lẹ̀, màá wá gbà á sìn kó wá wo nǹkan tó wá ṣe. Ìjẹ̀bú-Igbó.
Ìjẹ̀bú-Igbó, ah, no dare them o.
Àwọn big powerful men níjẹ̀bú-Igbó ni mò ń sọ ẹ̀, tí n bá dárúkọ wọn tẹ́ mọ̀ wọ́n dáadáa o. Oh.
And Alhaji MC ma, tẹ bá tún wòran, kò sí ìlú ní gbogbo Ìjẹ̀bú land tó lówó tó hàn olówó. Ìjẹ̀bú-Igbó ló pọ̀ jù, ọ̀n lọ́ lówó jù.
Òótọ́ lè sọ. Ṣèbí bẹ́ẹ̀ náà lògùn bá ń jẹ́ tiwa.
Òótọ́ ni, òótọ́ ni, àwa náà máa ń gbọ́ bẹ́ẹ̀. Àwọn ganan wà fashionable jù gan.
Ẹ rọra o.
No, Ìjẹ̀bú Òde ló wà fashionable. This is it.
Bẹ́ẹ̀ ni, a máa ń gbọ́ láti kékeré.
Ìjẹ̀bú Òde ló wà fashionable báyìí ni.
Ah, if there is one thing I love about Ìjẹ̀bú Òde, ẹ̀rọ ojúde ọba yín yẹn is the best in West Africa.
Tẹ tún wá gbọ́, ẹ tún wá ní
But Ìjẹ̀bú Òde kọ́ ló kọ́ ṣojú ìjọba náà.
Ẹ tún wá ní sùúrù, wọ́n ti fi nǹkan ṣe wá bí yẹn náà.
Ìjẹ̀bú Òde kọ́ ló kọ́ ṣojú ìjọba.
Ọlá ẹ ní sùúrù, ọlá ẹ ní sùúrù. Wọ́n tún ti fi nǹkan ṣe wá sáìdì ibẹ̀ yẹn náà. Ọ̀pọ̀lọpọ̀ ń believe pé ojúde ọba yẹn, mùsùlùmí ló ní. Irọ́ ni o. Kúkú ló gbé láwà níwọ̀ o, kì í ṣe ti mùsùlùmí o.
Because ara tẹ̀ ń dá ti last one yìí. Ah, Farouk ṣáná sílẹ̀.
A ti ń ṣètà ọba, a ti ń ṣe ìta ọba kí wọ́n tó wá ta mùsùlùmí fún kúkú o.
Ah! No. No. No.
Ìta ọba ni o.
No, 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 no. Wọn ò gbọ́dọ̀ bàjẹ́, wọn ò gbọ́dọ̀ bàjẹ́.
Ìta ọba ni.
Every year lẹ́ ń get better sí.
Bọ̀ ẹ dúró, ó dà pé ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé ṣé Ìjẹ̀bú ni Wàsíù àbí Ìjẹ̀bú kọ́ ni Wàsíù?
Bẹ́ẹ̀ ni.
Ẹ a nídìí.
Ẹ lórí platform tí mo ti ń bọ̀ sí lọ́dọ̀ Àjọkẹ́ Naija Style. Máa nǹkan ti wọlé, ó lọ́mọ Ìjẹ̀bú, ó sọ gbogbo ẹ̀, ó ní bàbá ẹ̀, ó lọ́mọ Fìdípọ̀tẹ̀ ni.
Àǹtí alájà MC, ẹ jẹ́ bá mi message Àjọkẹ́ yẹn níkẹ́ni yẹn máa bọ̀ nbí kémi àtẹ̀jọ́ wa mú kan lẹ̀.
No, aṣáájú Aṣáájú, èyí ti pọ̀ jù, èmi wà nílé fún.
Ṣé pé lọ́nà pa?
Ó máa sáré ṣẹ̀sìn alátajọ̀ sí nísìnyí.
Ẹ ṣe mọ̀ ẹ́ pé níbi tí afọ́jú bá pọ̀ sí bíi tiwa báyìí, tó lójú kan bá wọ ọbẹ̀ báyìí, ọkọ̀ máa mú gbogbo wa rìn lọ sórí rélùwéè.
MC Mọ́mì.
Fà á.
Ó dàbí ọmọ Ìjẹ̀bú ní mà.
No, Oǹdó lélẹ̀.
Ah, mi dẹ̀ Mi ń ṣèjẹ̀bú, ṣùgbọ́n Ìjẹ̀bú ló tọ́ mi.
Ok, ó ti tán. Ẹni tí ẹni tó ní Wàsíù ọmọ Ìjẹ̀bú kó wá sọ agboolé Anífowóṣe níjẹ̀bú
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi. Ìkálẹ̀ ni.
Irú kí lè yí ọmọ
níjẹ̀bú Òde.
Ẹ Maureen Maureen Maureen, ṣọmọ ẹ pé Wàsíù ti ṣe oṣù orúkọ ẹ̀ lánàá Sádésọ̀yà ńgbà tó sọ fún pé kó sọ bíi tí.
anífowóṣe. Adésọ̀yà kẹ̀.
Yes.
Àti
Adésọ̀yà, ọmọ Adésọ̀yà.
MC Mọ́mì, MC Mọ́mì, MC Mọ́mì.
Ìjẹ̀bú Òde. Adésọ̀yà Ìjẹ̀bú Òde ni gbogbo èèyàn lọ́wọ́ Adésọ̀yà Ìjẹ̀bú Òde.
Ẹ Olórúkọ ẹ ti di Anífowóṣe Adésànyà.
Kò possible, ẹ̀gbọ́n mi.
Ọlọ́ Elédùmarè.
Ayé ti bá bọ̀dá ẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Bọ̀dá yìí ganu sí gidi gan o.
Mr. Ọlá Mr. Ọlá
Ó wà nínú lẹ́tà tó
Ó ganu sí o, ó ganu sí
ó fi jọ ó fi jọ number one Nàìjíríà.
Ó ganu sí gidigidi. Kí ló dé?
Ó fi jọ number one Nàìjíríà.
Ṣó ní nǹkan tó fẹ́ jẹ́ nídìí ọba yìí? Ó ti jọba náà, ó bá orin ni.
Ìṣe rí nǹkan tí òye gbogbo yín ni pé ṣe rí njọ́ tí Wàsíù ti lọ wọ ìpèbí lórí ọmọọba nínú tí ń bí àwọn
Ọba orin.
Wọ pé bí MC ó pàtẹ ọjà lẹ̀ fún ara ẹ̀ ní ìpè bí ibo.
Ìjẹ̀bú. Wọ́n fi hàn wá náà, wọ́n lówó pèbí.
Ó wọ pẹ̀bí náà rí.
Ẹ̀yin fúnra yín náà lè wọ pẹ̀ bínú yàrá yín nísinsìnyí bàbá yín sáyé bàbá yín kírètì ẹ̀ṣẹ̀.
God
Wọ́n ní Adétayọ̀ Adésànyà, he wrote on the form.
Ẹni sùúrù, ṣe rí problem yẹn báyìí ni.
But àwọn kan support
Ọlọ́run ní jẹ́
No, no, no.
Ìjẹ̀bú náà. Some people are supporting him níjẹ̀bú.
Sister Maurice, Sister Maurice, báyìí ni ṣe rí Wàkúùs, ọmọ Fìdípọ̀tẹ̀ gangan ni. Òun ló lé Wàsíù kúrò ní Fìdípọ̀tẹ̀ gbà tí ìyẹn sọ pé ọmọ bó ní bá rẹ ní Fìdípọ̀tẹ̀, because Anífowóṣe ló ń jẹ́, kò dẹ̀ sí.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀, ẹ̀gbọ́n mi.
Alánífowó ṣe sẹ́ anífowó ṣe ìsábẹ́kúta.
Ẹ̀gbọ́n mi, Mr. Aṣáájú, ẹjọ ní sọ aṣáájú. So wá
Ní a ní fowó ṣe igi jẹ́gẹ́dẹ́ wà sí.
Ṣe ń gbọ́ mi? Wàkúùs wá bè lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn.
Owó orin tó kọ pátápátá lẹ̀ ń lò against ẹ̀ báyìí báyìí.
Àwọn orin yẹn ló work against ẹ o.
Ẹ má gbọ́ mi.
Rẹ̀ nílùú Ibòmíì ju Fìdípọ̀tẹ̀ yìí.
Sister Maurice. Wàkúùs wá bè lọ́wọ́ ẹ̀ pé níbo ni ilé
20 years.
Mr. Ọlá, hold on, Mr.
bàbá ẹ̀?
Ọlá, hold on. Ṣe ẹ rí nǹkan tẹ̀ ń sọ yẹn nísìnyí? Òun ní pé tí wọ́n bá gbàgbé, social media ò lè gbàgbé.
Láyé láyé.
So ìgbà tí Wàkúùs béèrè yẹn lọ́wọ́ ẹ̀ ló fi sá lọ sí agboolé Ẹ̀ ló fi sá lọ sí agboolé Adésànyà.
Pé ta ni bàbá ẹ̀? Ok, àwọn yẹn dẹ̀ accept ẹ̀.
Mọ accept ẹ̀ because àwọn yẹn kọ̀ dákẹ́ ni, because agboolé Adésànyà, inú mi dùn, aṣáájú àǹbá tí bá parọ́, Professor Abiodun Adésànyà SCN, ó ti kú lẹ́ni, àbúrò ẹ̀ ló jẹ́ Adésànyà yẹlẹgbọ́n wọn sí èmi. Àwọn gangan ní ọmọọba, àwọn ní ọmọọba Ìjẹ̀bú.
Ló bá tán.
Tó ibi tí Wàsíù tí wàá jẹ́ Adésànyà la fẹ́ rí. And a mistake tó dẹ̀ ń ṣe pọ̀.
Iye wa náà.
Gbogbo passport ẹ̀, gbogbo nǹkan tó fi ń travel, Anífowóṣe ló ń lò.
Ẹ̀sìn yìí pọ̀ o.
Ẹ lọ gbogbo document.
Irú kí lè rí ọmọ anífowó ṣe?
Bọ́ ẹ jọ sà, ṣe rí nǹkan kan tí mo mọ̀ lóńdó, ọmọ Oǹdó ò kì í sùn ta mọ̀rin, àbí mo parọ́?
Oníkàlùkù àmùbọ̀n ti wà náà wà máa nébẹ̀ yìí wà nẹ́bí bá wà dédédé ẹ̀.
Oǹdó ò lè sùn ta ẹ̀ sí bó ti lè ṣe é tó. Oǹdó ò kì í sùn ta, òun náà sọ pé kú bàbá ẹ̀ lọ
Sister Maureen, Sister Maureen, ẹ bá mi gbé dáǹsì kí àbí kí ló kọ òkè kó wá sọ tí Wàsíù ti jẹ́ ọmọ Ìjẹ̀bú Òde fún wa.
Ta ló ń jẹ́ Dàsúkì? Èèyàn kan wà
Àbí kí ló kọ mi ò lo glasses mi.
Àwọn family olówó yọ àná ni, ẹ má dá wọn lọ.
Dansaki.
Bọ̀ ó yẹ káwọn family bàbá ẹ̀ kan mọ́ra wọn.
Bọ́ ẹjọ́ sáwọn ẹbí wọn ò lè jáde kó tiẹ̀ jáde, àwọn tó jẹ́ lineage wọn kó tiẹ̀ sọ̀rọ̀.
Mo tún fẹ́ béèrè question kan.
Ẹbí wo ló fẹ́ jáde?
Mo fẹ́ béèrè question kan bí báyìí.
Látijọ́ tí Wàsíù tí bàbá ẹ̀ ti kú, ṣé ó fẹ́ sọ pé kò pọ̀ sí bàbá òun ní ẹ̀gbọ́n ní àbí kò lábúrò?
Nǹkan tí èmi sọ nìyẹn, mo ti béèrè pé nìyẹn bí yìí náà.
Irọ́. Mr Ọlá, Mr Ọlá, ẹ jẹ́ kí n sọ bó ṣe rí fún yín. Ẹ lọ wo sórí Jésù àti sórí Muhammad, gbogbo àwọn family wọn parẹ́ tán lẹ́ẹ̀kan náà ni.
Ah, má má ṣe.
Ọmọ MC, kí ló dé náà? Kí ni ńlá ni mo ṣe? Ebí mi ni mo ṣe.
Màfẹ́ náà máa fẹ́ rí erékéré yìí.
Aṣíwájú.
Ebí mi ni mo ṣe.
Ìyẹn ti pọ̀ jù o.
Kí lẹ̀ṣẹ̀ tèmi fi kàn yín?
Aṣíwájú, kí ló dé?
Aṣíwájú, ìyẹn pọ̀ o, ìyẹn pọ̀ o.
Jésù jọ mẹ́ẹ̀mà sí nínú ilé níbo àti níbo yìí o.
Alájà. Alájà.
Aṣíwájú.
Alájà, ẹ má bínú.
Aṣíwájú.
Ṣé ẹ mọ̀ túmọ̀ alájà?
Aláàjì. Aláàjì, wá wá ẹ wá àgbẹ̀yẹ wá ọ̀rọ̀ Wàsíù lágbé wá tìjẹ́bú òde, ẹ dákun tó lọ.
Àlejò obìnrin. Àlejò obìnrin ni. Àlejò obìnrin làlájà mí ní
Wọ́n ní
Ẹ dákun.
àlejò obìnrin.
But Wasiu is from Ìdẹ̀wọ̀, Ìjẹ̀bú Òde.
Ìdẹ̀wọ̀.
Ẹ fi rẹ, ẹ má wọrí, ó yìí máa wá láti ṣàkóso.
Kí ló ń jẹ́ Ìdẹ̀wọ̀? Ṣé àwọn agboolé kan wà tó ń jẹ́ Ìdẹ̀wọ̀ n'Ìjẹ̀bú Òde?
Ẹ mú Sister Maureen, Sister Maureen.
I want to know.
Wọ́n yìí máa gbé gbogbo Ìjẹ̀bú Òde fún òun lónìí, gbogbo Ìjẹ̀bú, ẹ má wọrí.
Orí ìdẹ́wọ̀ kan, odó rágùṣẹ̀ ni, odó gbáwó jangan ló ti wá dey play.
Ìwọ lọ o.
Tó bá yá lóun wá ní mọ́jọ́dá Ìjẹ̀bú waterside dey play, ojú ẹ̀ ń ta mi má máa ó lè jẹ́ Ìjẹ̀bú èmdòdò.
Àfòjò Ìjẹ̀bú òǹjòjò àfòjò bí àtòjòbárọ̀.
Ìjẹ̀bú Ìlàjẹ ó mà ti wá rí.
Níbi tí Jẹ̀bú níbi tí Jẹ̀bú
Èèyàn ti sọ̀rọ̀, ó ní of course he is from, ó lè ti ní ẹbí òun ni, ó yá wá sọ̀rọ̀.
Ẹ bá ń gbé sókè.
He is from Ìjẹ̀bú Òde.
Maureen, Ẹ jẹ́ kí n sọ̀kalẹ̀, ẹ jẹ́ ẹ bá mi gbé
Family ẹ̀ nìyẹn.
Ẹ jẹ́ ìgbé, ẹ jẹ́ ìwò Olisa of Ìjẹ̀bú, Professor Adesanya younger brother was
ẹni náà. Ẹ jẹ́ kémi
Wọ́n máa ń rán wọn káàkiri kọ́ lọ máa da Wọ́n máa ń rán wọn káàkiri kọ́ lọ máa da.
Wasiu was never in the picture. Mo mà ní ọ̀rẹ́ kan lórí Facebook.
No.
Ẹ bá
Sister Maurice, Sister Maureen.
Ẹ
Wọlé.
Kí bọ̀bọ̀ ẹ̀ tó type kíní kí mo sọ ń pa Professor Adesanya tó kú, Ìyàwó ẹ̀ is a judge in Lagos State High Court, ẹ̀gbọ́n mọ́ sí mi ni.
Ẹ sọ.
Òun ló yẹ kó jẹ tó fi ṣèbí mo sọ ní sì kí eré tó type so ibi tí Wàsíù ṣé ó fẹ́ mọ agboolé ìyá mi jù mí lọ ni.
Bẹ́ẹ̀ ni ẹ sọ.
Détọ́lá Dùkẹ́ ń bọ̀ lọ́la, mo máa pẹ́ sísá Détọ́lá wá is from Adésanya.
Irọ́. Mr. Ọlá, nígbà tí wọ́n fún ya Wàsíù lóyún ńgbà yẹn nígbà tí wọ́n fún ya lóyún ńgbà yẹn, ìyá ẹ̀ gbóyún sá lọ.
No, Detola Aduke is Ogunsanya from Ikorodu.
Okay, it's from Adesanya.
Òun
Ogunsanya from Ikorodu.
Ọmọ ti dàgbà kan tó gbé wá.
Èwo lè tún sọ yọ lọ? Ah.
Ah, Wàsíù tó yẹ kán fún lọ́rùn pàlẹ́ èyí kẹ.
Ah, mo tún lọ Odùtọ́lá family.
Odùtọ́lá, ẹ ṣáà fẹ́ ká fọ́ tébù.
Easy. Easy, kí lẹ fẹ́ sọ fún wa? Wá ti gbé yín sókè, ẹni tí gbé yín sókè.
Maureen, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tẹ̀mí fi òpó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run kàn fẹ́ kọ́ Wàsíù lọ́gbọ́n ni. When your pride is of the highest order.
MC MC, MC, Ọlọ́run ò kọ́ lọ́gbọ́n kan, Ọlọ́run ti lọ, Ọlọ́run ò kọ́ lọ́gbọ́n kankan. Ó sì tọ́dún fẹ́ kábùkù ni wọ́n tẹ̀yàn bá ti yó tọ́ bẹ́kúbẹ́kú la máa wá káàkiri. Ẹ má lọ́rọ́ lọ́rùn, kí ló kọ́ lọ́run bí ọ̀rọ̀ yìí?
Ọ̀fà ni kò dẹ̀ mọ̀ pé Ìjẹ̀bú ó máa ṣẹ̀sìn Ìjẹ̀bú ni.
Ṣe rí nǹkan tó fẹ́ ṣe nǹkan ẹ omi sísá mọ́rin.
When Wasiu mother died, he said the Afa did not go to his father's house at Demo. They came to Yes, he said it.
No, Ìdẹ́mọ̀ wo? Ìdẹ́mọ̀ No, Ìdẹ́mọ̀ wo?
Èèyàn yìí right. So ó ní ilé bàbá ẹ̀ wà níbì kan nìyẹn.
Ẹ̀gbọ́n mi. Ẹ ní sùúrù.
So ẹ̀yin ò right.
Ẹ ní
Ẹ̀yin ará Ìjẹ̀bú yìí.
Ṣebí ibẹ̀ ló ti sọ pé wọ́n wá ganu sí ní.
Èèyàn tó kọ kínní yìí, orí ẹ̀ pé orí ẹ̀ dédé.
Ẹ nà ṣebí ibẹ̀ ló Maureen,
Johnny babe, your head dey there.
Sister Maureen.
ìgbà yẹn ló sọ pé wọ́n wá ganu sílé òun, pé wọn ò lọ sílé bàbá òun, wọ́n wá fún
Ẹ ní sùúrù, sister
Èèyàn ò lọ sílé bàbá òun.
Sister Maureen, ibà àti gbà ní ìsìnkú ọmọ Ìjẹ̀bú ni. Àwọn wo lẹ̀gbọ́n bàbá ẹ̀, àwọn wo làbúrò bàbá ẹ̀?
Sister Maureen. Sister Maureen. Sister Maureen, we are getting something We are getting something wrong here.
Ẹ kalẹ̀ ta.
Ìyá Wàsíù ó rí màrí sí Jẹ̀bú lóòótọ́, ó dẹ̀ bí àwọn ọmọ sí Jẹ̀bú. Ìyẹn ni àwọn yìí ò fi
Kò kí it's never.
Ẹni sùúrù, aṣíwájú, ẹja gbọ́ lẹ́nu wọn náà.
So àwọn yìí ò rí So àwọn tí ìyá Wàsíù lọ rí màrí sí, tẹ bá wò ìgbà tí màmá ẹ̀ kú, àwọn yóò ta sí wọn jà ni. Àwọn àti Wàsíù ò jọ ní any good rapport.
Ìyẹn àwọn ọba kan ẹ̀.
Àwọn ọba kan ẹ̀ bọ́mọ ìyá ni wọ́n bọ̀ wọ́n ń ṣọmọ bàbá.
Omi yí ẹ̀ náà ń pè wọ́n yẹn, omi yí.
Ẹ ṣe, so ó sì ní family, kì í ṣe kò ní family ń Jẹ̀bú, because ìyá ẹ̀ rí màrí sí Jẹ̀bú náà ni.
Bọ̀ ẹ dúró, ẹ dúró, ṣe rí ìyàwó bàbá mi kan, ó gbé ọmọ kan wá.
Bọ́ ṣé Wàsíù nìkan ni wọ́n bí fún bàbá ẹ̀ ni?
Àmọ́ ibi tí bàbá ẹ̀ gan wà, àmọ́ sítorí ẹ̀ mo ṣe béèrè question yẹn.
Kò ní wájú, kò ní wájú, kò ní wájú, kò ní lẹ́yìn. Obìnrin ti rí irú kílè yìí, ó ronú délẹ̀ ní irú kílè rí.
Wàsíù ní gangan ni wọ́n ń pè ní ó ta kókó jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n bí wọ́n bí mọ́lé, wọ́n bí léèyàn.
Ẹ̀rí kọ̀ọ̀kan láwọn ni ó lọkùnrin kan ṣoṣo tí ìyá ẹ̀ bí olè.
Ah, àwọn ẹlẹ́fò Wọ́n ní Démọ́, wọ́n ní Elégùṣì tí ń pè ní kábíyèsí torí pé bó ṣe gbé fóun náà nìyẹn.
Ah, kábíyèsí ni àwọn ẹ̀ báwọn tiẹ̀ ni.
Ṣèbí bó ṣe gbé fún yẹn náà ni, òun kọ́ ló yẹ kó gbà ń gbà yẹn náà, ṣe bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ ló yẹ kó gbà.
A ní nǹkan tó ṣẹlẹ̀ sí Rashidi Ìwò àti Démọ́lá àti Saheed Elégùṣì, òun náà lòun náà fẹ́ lọ, òun náà fẹ́ ta tẹ́tẹ́ ẹ̀ wò. Kò mọ̀ pé Ìjẹ̀bú á máa wò ẹ́ báyìí, má tí wọ́n kọ lògiri o, wàá jóná lóòyẹ̀ tó bá ti Ìjẹ̀bú kọ lògiri.
Aṣáájú, ẹ ṣàkíyèsí pé ìgbà tí Wàsíù bẹ̀rẹ̀ gbogbo wèrè, gbogbo àwọn olówó Ìjẹ̀bú dẹ̀ wọ́n dẹ̀ parapọ̀ dẹyọ̀ kan. Wọ́n dúró.
Yes, Ìjẹ̀bú ò ní, Ìjẹ̀bú ò kí ń ta bá try tiwọn.
Wọ́n dúró ẹyọ kan.
Gbogbo wa lè máa bá Sister Maureen, gbogbo Ìjẹ̀bú lè máa bára wọn jà. Ẹ jẹ́ kí bá try tí wọ́n fẹ́ sọnù, gbogbo wa máa dẹyọ kan ni. Tá a bá ti sẹ́tù ẹ̀ tán, á tún padà sí ibi ìjà tá a
Aṣáájú Aṣáájú.
Ṣebí ìtumọ̀ fìdípọ̀tẹ̀ ni wọ́n máa pàdípọ̀ ba ọ̀tẹ̀ jẹ́ ni.
jà tẹ́lẹ̀ tá a gbé kọ́ yẹn, á tún lọ gbé. Á tún padà lọ ìjà tá a gbé lẹ̀ yẹn, á tún lọ gbé.
Ẹ bíbẹ̀ ló ti wà òun ní owó lòun ọmọ àfìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀.
Kò sọ ojúṣàájú yìí rí.
No, sórí oní eléyìí tó gbé Fùsẹ̀gbùwà, ṣé Fùsẹ̀gbùwà náà pé àgbọ̀rí.
Ó dàbẹ̀ ni pé Wàsíù
Ṣẹ́rí báyìí ní Fùsẹ̀gbùwà, a lot of family ló wà lọ́ndẹ̀.
Maybe he wanted ọgbọ́n tẹ̀mí rò pé ó fẹ́ ṣe ó wò pé opportunity lélẹ̀ pé tóun bá ní kóun dúró de
No, Wàsíù rò pé lineage kan ṣo péré ló wà ní
Sister Maureen, Sister Maureen, a lot of Sister Maureen, a lot of family ló wà lọ́ndà Fùsẹ̀gbùwà àbí kí ló kàn wọ́n, àwọn Adésàn, gbogbo wọn wà ń bẹ̀.
Fìdípọ̀tẹ̀ yẹn bóyá another 50 years.
Under ẹ̀ náà ní Ṣùbọ̀mí, family Ṣùbọ̀mí wà ń bẹ̀. Kí ló kọ Ṣùbọ̀mí Balógun, under àwọn náà lọ wà.
Family mẹ́jọ ló wà lọ́ndà wọn, family mẹ́jọ.
Àwọn family seven or six ló wà lọ́ndà wọn.
Eight eight ni wọ́n.
Eight, okay, thank you.
Gbogbo wọn dẹ̀ lówó.
Ah, so ó wá fẹ́ ó fẹ́ chance wọn.
Ó fẹ́ chance wọn, gbogbo wọn dẹ̀ lówó.
Kò lè chance wọn. Àwọn tó ń bá contest lówó jùlọ bí wèrè.
Ládi Ládi lásán, ọmọ Ṣùbọ̀mí aṣẹ́wó Wàsíù tí wọ́n nẹ kọ́kọ̀bọ̀kọ̀bọ̀ Ládi ọmọ Ṣùbọ̀mí.
Wàhálà wà o. Easy, can you say something, please?
Kódà ẹ ní gbọ́ polo ẹ ní Nínú àwọn tó ti lówó rí, ẹ ní gbórúkọ ẹ̀ mẹ́ tó bá kọlu Ládi.
Easy, ẹ kalẹ́ o. Easy, ṣé ká drop yín ni because ẹ sọ̀rọ̀?
Mò ń sọ̀rọ̀, ẹ dá mi lóhùn ni.
Sister Maureen.
Ẹ kalẹ́ sà.
Àwọn bàbá tó ń sọ̀rọ̀ yẹn, wọn ò jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ó yẹ Àti mú àti mú.
Ok, ẹ sọ̀rọ̀, ẹ má bínú.
Ẹ ṣe, ẹ jọ ẹ gbogbo ohun tí gbogbo wa bá ń sọ, ẹ jẹ́ ká ṣe sùúrù láti rí i pé information àti knowledge tá a bá ní lórí ọ̀rọ̀, òun ni ká sọ̀rọ̀ lé lórí.
Ok sir.
I'm not a fan of Wasiu Ayinde, but narrative ń pé kò ń ṣọmọ Ìjẹ̀bú is not right, is not correct.
Ok sir.
So politics nìyẹn, which is normal, tó máa ń gbé jáde tó bá ti di ọ̀rọ̀ òṣèlú àbí ọ̀rọ̀ ọlọ́ba, cause ọba gan ti di òṣèlú báyìí. So ìdílé mẹ́rin ni everybody mọ̀ pé ó ń jọba Ìjẹ̀bú, ló ń jẹ Àwùjalẹ̀. So ìdílé Fìdípọ̀tẹ̀, òun ni Wàsíù ti wá. Whether rightly or wrongly, he is a Fìdípọ̀tẹ̀ man. But kò kàn wọ́n.
But kò sí nǹkan tó ń jẹ́ rightly or wrongly. When you are from Fìdípọ̀tẹ̀, you are from Fìdípọ̀tẹ̀. Ẹ jẹ́
Kò yé àwọn
No, ẹ
àmà là ó.
ẹ jẹ́ kó máa sọ lọ.
máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa
Tán láàárín.
Mr Maureen, Mr Easy, ẹni sùúrù sà.
gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Mr Easy, ẹni sùúrù, ẹ sáré bèrè kankan lọ́wọ́ yín.
Ẹ ẹ jẹ́ ẹ jẹ́ n conclude, ẹ sọ̀rọ̀ tí yín náà.
Ẹ jẹ́ kí Mr. Easy délé ẹjọ́. Don't interject, please.
Ẹ má kó sí mi lọ́rùn, ẹ má kó sí mi lẹ́nu, ẹ Ṣe rí máàlù yìí is a Fìdípọ̀tẹ̀ man, and that is a very clear case.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àwọn tó ń campaign
Good.
Ẹ jọ, Prince, ẹ mute. Ẹ kí Prince ẹ jẹ́ Prince unmute.
Is a campaign of calumny. Campaign of calumny ni tó bá fẹ́ báyàn lórúkọ jẹ́, òun ló máa bẹ̀rẹ̀ irú àwọn campaign yẹn. Ṣé ń get ẹ̀ sìn, which is very normal in any political setup.
À ń get yín.
So But kò tí ì kan Fìdípọ̀tẹ̀ báyìí nítorí
Ẹ kalẹ́ o.
Sir.
Fìdípọ̀tẹ̀ ló jọba àjẹta, àwọn ló wà ń bẹ̀ kí Aníkíláyà tó gbéṣẹ̀ kọ́wọn tó jẹ, àwọn ló jẹ ṣáájú Aníkíláyà.
So bá tẹ̀ ṣe ń tó yìí gan-an, tó bá tí Fùsẹ̀gbùwà bá jẹ nísìn,
Aníkíláyà tí Fùsẹ̀gbùwà bá
Sister
kò tí ì
jẹ
Maureen, Sister Maureen, Sister Maureen, ẹ ní sùúrù.
lè kọ Fìdípọ̀tẹ̀ lẹ́nu ẹ sọ.
Mo ní question fẹ́ bí brother mi.
Ẹ jẹ́ n parí ọ̀rọ̀ mi náà. Ẹ jẹ́ n parí ọ̀rọ̀ mi, ẹ jẹ́ n sọ tiyín náà.
Fún yín, mo ní kí Sister Maureen ní sùúrù fún yín.
Why can't you just Why can't you just keep quiet?
Ẹ ní sùúrù.
Let me finish my and submit. Then you can make your You can continue with your this thing. Any question you have, you can ask the question, because tí everybody bá ń sọ̀rọ̀ báyìí, we are not going to really learn anything. The purpose of this gathering is not just for us to castigate anybody, but rather also for us to be informed about what is happening. So Gbéléwùwà, àwọn yẹn sì tún wà ń bẹ̀ tó sì tún máa jẹ lẹ́yìn Fùsẹ̀gbùwà yìí. So kò ń ṣe pé ó sì kan Fìdípọ̀tẹ̀, but Wàsíù ń claim pé ìyá bàbá òun is from Fùsẹ̀gbùwà also, which ó lè kàn tó bá yẹ pé wọn ò lọ́mọkùnrin bẹ̀ yẹn, but wọ́n lọ́mọkùnrin bẹ̀ tó kájú ẹ̀ náà, so kò lè kàn in that case. So but ń pé bóyá kò ń ṣọmọ Ìjẹ̀bú, ẹ má jẹ́ a sọ nǹkan tí ò dáa kò dáa. Àwọn tó fẹ́ báyàn lórúkọ jẹ́, tó fẹ́ báyàn lórúkọ jẹ́.
Ṣé mo lè wá béèrè question mi lọ́wọ́ yín, sir? Ṣé mo lè béèrè question mi lọ́wọ́ yín sìn?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Àkọ́kọ́, mo like submission yín. Ẹ Yorùbá máa ń sọ pé ẹni bá sọ̀rọ̀ òun ló fẹ́ mọ̀ díẹ̀. Ṣé mo pẹ́ ní Fìdípọ̀tẹ̀ ni Wàsíù ti wá?
Bẹ́ẹ̀ni.
Ṣé Anífowóṣe wà ní Fìdípọ̀tẹ̀?
Ẹ máa gbọ́.
Ẹ ní sùúrù.
Ẹ dáhùn, yes or no, sir.
Yes or no, mi ò gbọ́ kankan. Ẹ ní sùúrù, yes or no.
Màdàrú lọ̀rọ̀ yes or no.
Ah.
Ṣé ẹ̀ ń gẹ̀ tí mo sọ ń sìn?
Ok, ẹ jẹ́ àgbàgbé yẹn.
Ìgbà tó jẹ́ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀, ẹ̀ sọ pé kò ṣe Fìdípọ̀tẹ̀.
Ẹ ní sùúrù, mo ti gbọ́ yín.
Ó jẹ́ Ọ̀túnba bẹ̀.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Easy.
Ọ̀túnba ilé Fìdípọ̀tẹ̀.
Second question rèé, second question rèé.
Ẹ máa gbọ́ òun náà. Ẹ ṣẹ́rí anything téèyàn bá ń sọ, ẹ jẹ́ á máa bẹ̀rù
Mo
Kò jẹ́
Ọlọ́run.
ti gbọ́ yín, mi ò bá yín argue.
Ọ̀túnba, olórí ọmọọba ló jẹ o.
Second question mi mo fẹ́ béèrè, kẹ́ lè answer together.
Ó ti kọ́kọ́ jẹ́ Ọ̀túnba, ó ti kọ́kọ́ jẹ́ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ years before now.
Ó ti jọ, ó ti kọ́ jọ Ọ̀túnba kó tó jẹ.
Ó ti kọ́kọ́ jẹ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ years before now.
Ok, mo ti gbọ́ yín, àti gbọ́ yín, Mr Easy. Second question rèé. Ẹ ní sùúrù.
Láì ṣe ìṣe sọ pé kò ń ṣọmọ
Mr Easy, second question mi rèé. Àti gbọ́ yín.
Ṣe sọ pé kò ń ṣọmọ Fìdípọ̀tẹ̀.
Àti gbọ́ yín, a mọ̀ pé Fìdípọ̀tẹ̀ ni.
So ó jẹ́ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀.
Ní
Ìgbà tó jẹ́ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ ló ṣẹ̀bọ̀ á jẹ olórí ọmọba, but ká fi olórí ó dá wàhálà lẹ̀ because kò ń ṣe turn Fìdípọ̀tẹ̀ láti jẹ olórí ọmọọba.
Mr Easy, Ẹyí ẹyí kẹsẹ̀ tí wá sí tẹ̀gbọ́n ẹyí kẹsẹ̀ tí wá sí tẹ̀gbọ́n lọlẹ̀, òun ló jẹ́ kí network yìí máa sá lọ.
Turn àwọn Fùsẹ̀gbùwà ni, because ẹni tó gbéṣẹ̀ tó jẹ́ Fùsẹ̀gbùwà, Ọ̀túnba Ṣùbọ́mi Balógun is a Fùsẹ̀gbùwà from that royal clan.
Ok, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
And òun ló jẹ́ wọ́n tó bẹ́ẹ̀ ni ẹni tó máa jẹ olórí ọmọọba, òun náà ló máa ibi tó ti máa jẹ olórí ọmọọba, ibẹ̀ náà ni ọba máa wá kàn létà.
Ẹyí orin òun ló jẹ́ kí network yìí máa dàrú.
Ẹ question, second
Ẹ jọ ẹ
Nísìnyí tí
question mi rèé.
fún wa ẹni sùúrù ọlá Mr.
Fùsẹ̀gbùwà bá jẹ olórí ọmọọba ń sìn yìí, tí Fùsẹ̀gbùwà bá jẹ ọba ń sìn, àwọn Gbéléwúrà, àwọn yẹn ló máa wá jẹ olórí ọmọọba.
Ọlá, ẹni sùúrù. Ẹ jẹ́ fún wa léèyàn márùn-ún tó ti jẹ olórí ọmọba. Ẹ fún wa léèyàn márùn-ún tó ti jẹ olórí ọmọba sẹ́yìn. Ẹ má worry sá, ẹ fún wa léèyàn márùn-ún tó ti jẹ olórí ọmọba sẹ́yìn, ẹ fún wa lórúkọ wọn.
That's the way tó ṣe ń Mo need láti fún yín lórúkọ èèyàn márùn-ún.
Ok, àti gbọ́ yín. Second question mi rèé.
Don't be petty, you understand? You are just being petty and just trying to be correct, politically correct.
Ṣé ẹ gbọ́ mi? Ẹ ní sùúrù, Mr. Easy. This is my second question.
That's not the way to do things.
This is my
Ṣẹ́rí Ọ̀tẹ̀ tẹ́fẹ́ wúlẹ̀ yìí, Ọ̀tẹ̀ tẹ́ ń gbélẹ̀, ẹ máa gbọ́, ọ̀tẹ̀ tẹ́ ń gbélẹ̀ yìí, ọ̀tẹ̀ yẹn Fìdípọ̀tẹ̀ náà ni wọ́n máa fìdí pa ni.
Politically correct kọ, ìtàn gidi làwọn sọ ń bí. Ìtàn gidi là ń sọ, àsọ politically bí. Ẹ má bínú jàre, ọmọ ìlú wo lẹ́yìn? Ọmọ ìlú wo ni yín sà?
Ṣé ẹ̀ ń gẹ́ ẹ̀ ń sìn?
Ọmọ ìlú wo ni yín?
Èmi Ọ̀yọ́ lèmi.
Ọ̀yọ́ ni yín.
Ayọ̀ wọlé.
Èmi lọ̀dọ̀fin Ọ̀yọ́.
Ẹdùn nínú Aláàfin Aláàfin àti Ọ̀yọ́, ta lẹ̀gbọ́n náà méjèèjì?
Bẹ́ẹ̀ ni. Ọ̀dọ̀fin Aláàfin Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni.
Nínú Aláàfin àti
Ọ̀dọ̀fin Aláàfin, èmi gangan lọ̀dọ̀fin Aláàfin.
Ọ̀ọ̀ni, ta lẹ̀gbọ́n náà méjèèjì?
Ẹ jẹ́ n béèrè second
Nínú Aláàfin
Understand?
question mi, Sister Maureen, kémi tó dákẹ́.
Ẹ̀hẹ́.
Brother mi, Mr. Easy, this is my second question.
Ẹni sùúrù náà, Mr. Ọlábísọ́lá, ẹni sùúrù, ẹ má waste question yìí náà. Wọn ti dáhùn kan tí mo bí wọn. Nínú Aláàfin àtọ̀ní, ta lẹ̀gbọ́n?
Ẹ kúrò bí you are petty.
Nǹkan tàbí nìkẹ́ dáhùn.
Èmi ò ń bá àwọn tó bá wà petty sọ̀rọ̀.
Ẹ tí yanjú ìlú yẹn, fẹ́ máa yanjú ìlú onílùú.
Ẹ wọ́n ti jù béèrè fún yín, ó jẹ́.
Ẹ yanjú ìlú tí ẹ fẹ́ yanjú ìlú onílùú.
Mo ìyín tí èèyàn tó jẹ́ olórí Ó jẹ́ olórí ilé kan, ó jẹ́ olórí Fìdípọ̀tẹ̀.
Ìlú yín kọ́ lọmọ ìlú yín kọ́ lọmọ ìlú yín kọ́ lọmọ lọmọ tí yájú sí bàbá ẹ̀ ni. Nǹkan tá a béèrè kọ́ lẹ dáhùn. Nínú Aláàfin àtọ̀ní, ta lẹ̀gbọ́n?
Ẹ lọ́rọ̀ tó ń gbà yẹn nísìnyí lẹ wá ń jáde pé kò ń ṣọmọ Ìjẹ̀bú.
Olórí Fìdípọ̀tẹ̀
Ẹ lè ní pé kò tí ì kan family ẹ̀.
Ẹ sà, Mr. Ọlá, má béèrè béèrè mi náà.
Yes, that is understandable.
Kò ń ṣe oyè gidi náà.
Mr. Ọlá, má béèrè béèrè nǹkan tá a béèrè nǹkan tá a lóhùn.
Bẹ́ẹ̀ tí mo sọ but ẹ lè deny ẹ̀.
Ẹ lọ sọ fún yín pé kò lè jẹ́ anífowóṣe, ò lè jáwùjalẹ̀ ṣóyè.
Ìyá ọba, ìyá ọba, ẹjọ ní sùúrù náà. Ìbéèrè tàbí wọn wọ̀dà
Second question mi rèé, aṣáájú, ẹ ní sùúrù.
Kò ń ṣe páwú kò ń ṣe
Ìbéèrè
Aṣáájú, ẹ má go too far.
pá nífowóṣe ò lè jẹ Àwùjalẹ̀.
Aṣáájú, aṣáájú,
Talẹ̀gbọ́n?
Nǹkan nǹkan ìdílé ẹ̀ ń sìn ibi tó ló ti
Ẹ jẹ́ kó dáa lóhùn yẹn náà.
aṣáájú, ẹ má go too far.
kàn wọ́n nídìí ìyá kò lè kò lè come up kò lè come from that angle.
Mr. Easy, Mr. Easy, Mr. Easy, my second question is this.
My second Ẹ má ti Ẹ jẹ́ n waste ẹ, ẹ jẹ́ n waste ẹ.
Mr. Ọlá, Mr. Ọlá, ẹ bá waste question yóò máa dùn mí o. Irọ́, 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 ẹ jẹ́ kó dá wa lóhùn ilé nínú Aláàfin àtọ̀ níta lẹ̀gbọ́n. Question tó simple ní káwọn náà sáré fi lé wọn ṣeré.
Ṣé topic tá à ń sọ nìyẹn?
Inú ẹ̀yẹ kan dá wa lóhùn torí ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ẹ kì í ṣọmọ Ìjẹ̀bú náà.
Topic tá à ń sọ, mo ò ní láti jẹ́ ọmọ Ìjẹ̀bú brother mi.
Ẹ má worry nígbà táwọn ọmọ Ìjẹ̀bú ń sọ̀rọ̀ tẹ̀yìn àtọ̀hún ríwá náà tẹ̀yìn àtọ̀hún ríwá náà wá fọwọ́ lálẹ̀.
You understand? Mo ò ní láti ọmọ Yorùbá ni mí.
Ṣé ẹ mọ̀ Olúwa jù wá lọ ni?
Ọmọ Yorùbá òun ni mí.
Ṣé ẹ mọ̀ Olúwa jù wá lọ ni?
Ẹ lè sọ pé yàn kan òun ṣe ọmọ yín tó dẹ̀ jẹ́ ọ̀túnba ilé yẹn.
Ṣé Yorùbá tí wọ́n sọ ní ṣé Yorùbá tí wọ́n sọ lọ́yọ̀ọ́ lọ́sọ̀ Ìjẹ̀bú?
Ọ̀ọ́ni Ọ̀ọ́ni ló lórí ọba, Ọ̀ọ́ni ló lórí ọba gbogbo ayé,
Ó jẹ́ ọ̀túnba ibẹ̀, kò ń ṣe
Ṣé Yorùbá tí
Ọ̀ọ́ni ló
pé lórí
wọ́n sọ
lórí ọba.
ọmọọba ká pé lórí ọmọọba lẹ̀.
níjẹ̀bú lọ́sọ̀ lọ́yọ̀ọ́?
Ó jẹ́ ọ̀túnba ibẹ̀.
Ẹ jẹ́ n béèrè question, Mr. Easy, ẹ ní sùúrù, kò fàjà.
Ó jẹ́ ọ̀túnba Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ for many years.
Ẹ ní sùúrù. Mr. Easy, ẹ take it easy, kò fàjà. Ẹ ní sùúrù.
Ẹ́
This is my second question. Kí ni family tí wọ́n ní ìdílé ọba máa ti wá, kí ló kọ wọn?
Fùsẹ̀gbùwà.
Good. This is my question o. Gbogbo àǹbà la wà lẹ́nẹ̀ àdẹ̀gbọ́n kọ̀tẹ̀ sọ. Wàásù inú Fìdípọ̀tẹ̀ ló ti wá, which is Anífowóṣe.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ mention orúkọ, ṣe ẹ lè mention orúkọ sí ẹ ní sùúrù.
Anífowóṣe might just be his father's name.
Mo ẹ ẹ ní sùúrù now.
Like you now, I don't know what your surname is. You can belong to a royal family.
Oh, alẹ́ mo ti gbọ́
Mr. Ọlá, ẹ̀yin lẹ fàyè gba gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí.
It doesn't matter pé orúkọ bàbá yín yẹn ti jẹ́ branch of that
Ẹ ní
Ẹ̀yin lẹ fàyè gba gbogbo
family.
sùúrù sà, ẹ ní
That is not
eléyìí tó ń ṣẹlẹ̀
sùúrù sà,
true.
yìí.
ẹ ní sùúrù sà. This is it.
Murder case tó wà lọ́rùn Aláàfin Ọ̀yọ́, níbo lẹ yanjú ẹ̀ sí?
Ẹ wọn ò tí ì rí yanjú.
Wàhálà dé o.
Ẹ sọ ti
Mo fi pé ó dàbí pé
ẹ fẹ́ mọ̀ Olúwa jù wá lọ ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ jẹ́ ká yanjú, ẹ má fi ọ̀rọ̀ ṣàwàdà.
Ẹ jẹ́ n béèrè question mi náà. Mr. Easy, ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ answer question mi sà, ẹ má bínú sà, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà,
You understand? Ẹ má fi ọ̀rọ̀ ẹ má fi ṣe àpárá, ọ̀rọ̀ àpárá kọ́ là ń sọ yìí.
ẹ ní sùúrù sà, ẹ jẹ́ n sá béèrè question mi.
This is a serious matter that we all can learn.
Mr. Easy, this is my last question, sir.
You understand?
Ẹ ní sùúrù sà.
Yes. Mo ń gbọ́ yín.
Ṣé ẹ lè mention, ẹ mọ orúkọ family, orúkọ seven family tó ń jẹ oyè nídìílé yẹn? Ṣó possible, this is my question, sir.
I don't know the people.
Ṣó possible kẹ́ ní Fìdípọ̀tẹ̀ kó jẹ́ Anífowóṣe, ìwọ náà ló tún jẹ́ Adésànyà?
I don't know the people.
Ṣó possible kó jẹ́ two name from different royal home?
Ihun tó sọ, according to him, tó sọ níjẹta.
Ẹ gbàgbé àkọ́dí.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́rọ̀.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù náà.
Ṣe bọ́rọ̀ Ẹ ti béèrè question lọ́wọ́ mi. Do you want to probate and reprobate at the same time?
Okay.
Answer kọ́lẹ̀ ń fi ilẹ̀ náà.
You have asked me a question, then let
Okay, mo ti gbọ́ yín sà.
Answer kọ́lẹ̀ ń fi ilẹ̀.
me respond to you.
Mr. Ọlá, Mr. Ọlá, Mr.
Why are you people like this?
Ọlá,
Adebaniro said it's possible.
We die here fans lẹ́ ń bá sọ̀rọ̀ o. Ẹ múra dáadáa o. We die here fans ni ẹ ń bá sọ̀rọ̀ o.
Tẹ bá ló possible.
You have you have already asked me a question.
Yes, sir.
Let me answer to your question.
Yes, sir.